Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Mo kí ẹ Mass B, Freedom for Igboho program ẹni mo wò tó ń fi gbé mi lọ lánàá. Máa báṣẹ lọ. Yorùbá nation no going back. Igboho must be free. Unfreeze his account and leave him alone. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ẹgbẹ́ wọlé, share button. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa lọmọ Yorùbá, a kí yín, a kí àlejò. A very good morning and welcome. It is exactly quarter past from London. Níbi tí mo ti ń gbé ètò yìí wá. Let's bring my face in, but let's start with our anthem. Kò sọ́run sẹ́ẹ̀, tẹ́ bá ti ń sùn, màmá jí yín pé ẹ má gbàgbé Ìgbòho, pé wọ́n gbọ́dọ̀ unfreeze account ẹ̀, wọ́n gbọ́dọ̀ fi sílẹ̀. Ìgbòho kì í ṣọ̀daràn, kò kì í ṣe criminal, and we will continue to shout on top of our voice. Tí gbogbo ọmọ Yorùbá bá ti ń sùn, àwa máa máa jí yín ni. Ìgbòho must be free by the current administration. Kò ń ṣe terrorist. Gumi ni terrorist. Let them go and look for Gumi and leave Ìgbòho alone, because Ìgbòho kì í ṣe ọ̀daràn. Ẹ fi account ẹ̀ sílẹ̀ kó lè rí owó ná. Ó nídòó owó, ó fẹ́ fi tọ́jú ìyàwó àtọmọ. Kò kí ń ṣọ̀daràn. Ẹ bá wa fi Ìgbòho wa sílẹ̀. Ìgbòho ìṣà, Ìgbòho Elédùmarè, Ìgbòho Elédùmarè, Ìgbòho Elédùmarè. Àṣẹmẹ́tò bọ̀ ni. Tó bá ti sùn, kó dìde, kó sọrun sẹ́ẹ̀. Tẹ́ bá ti ń sùn, màá máa jí yín, màá máa fi program mi jí yín, torí àsìkò tíyàn ń sùn kọ́ lélẹ̀. A ti wà lójú ogun báyìí. Fúlàní pa wá lójoojúmọ́. Ẹ máa díjú, ẹ máa lajú. Tó bá sùn àsùnpara, Fúlàní pa ènìyàn tílẹ̀ tó mọ́. Koiki Media ṣe mọ orí ètò ní ń bọ̀ àti ìdè. Yorùbá nation no going back. Yorùbá nation, àwa la ní o. Kò kí ń ṣe politics, kò ń ṣe ẹgbẹ́ olóṣèlú. Tó bá máa darapọ̀ mọ́, wàá ṣiṣẹ́ takuntakun fún ni, so that a lè mọ̀ pé lóòótọ́ ò ń ṣiṣẹ́. Ìgbòho kì í ṣe criminal. Àwọn criminals wà nínú Nàìjíríà. Àwọn olóṣèlú yín, àwọn ni criminals, àwọn lólè, àwọn ni ọ̀daràn jẹgúrújẹrá, àwọn ni jẹgúrújẹrá. Tẹ bá ń gbọ́ jẹgúrújẹrá, àwọn olóṣèlú ló ń pè bẹ́ẹ̀. Àwọn ni jẹgúrújẹrá. Ìgbòho is a philanthropist, a businessman. Òun yàtọ̀. Ẹgbọ́n sókè, mò ń bọ̀. Ilẹ̀ ìbí wa, kàgbéga, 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 kàgbéga. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ẹ̀yọ́ ọmọ Odùduwà, Oòduà bí bọ́ sí ipò. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Wow. And welcome to the beautiful show that most people are always waiting for. The international media, the one that takes you around the world. Good morning, Mr. Adebayo Okikiola Emmanuel. Mo kí ní Dublin. Mo kí bàbá mi Ọ̀gbára. Mo kí ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa. Just share the program. Ẹ yé máa bẹ̀rù. Some of you, ẹ fẹ́ yẹ káwọn family yín mọ̀ pé ẹ̀ ń ṣe Yorùbá Nation. Is it not for the benefit of your family? Your family that doesn't have a clue what is happening inside Nigeria. Tẹ́ bá ti share, they will know what is happening. Àṣemẹ́yẹbọ̀ lápò ní àìtí ìbẹ̀rẹ̀ ètò. Mo kí gbogbo èèyàn wa. Yorùbá Nation, no going back. Yorùbá Nation for life. A very good morning and welcome as we move towards Aziz Shakiru. Good morning. Ẹ̀yin oní àwẹ̀, mo kí yín. I'm still setting up my last platform before we kickstart. So bear with me as I am still putting things together. Mo kàn wá ní tí mo lè fún yín tá a máa fi ṣeré ọwọ́ kó tó di pé àdébẹ̀. Ó rà pé fídíò ilé mi mọ̀ bí ó ṣe wà nínú bẹ̀. Alright, let's listen to this. Eléyìí ló ń pè ní tó bá mọ̀ ló mọ̀, tó bá mọ̀ ò mọ̀ nìyẹn. Let's see if that can get the audio out quickly. Ọ̀gànjọ́ kò síbòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi ìṣọ̀kan gbé kémi gbé. Nàìjíríà ò kì í ṣe tiwa. Don't waste your time on it. Ìlú òfò ni. Nigeria is at the verge of breakup, and it will break up in our lifetime. I look forward to the breakup of Nigeria. Àwọn ọmọ Yorùbá, akíní akí àlejò. I think I should have one more video ready. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ìgbòho Elédùmarè, àjò lè dàbí ilé. Which one is this one? Let's listen to this one, the Jacobo 2. Jacobo 2. Jacobo 2. Yá gbóhùn sókè.
À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀
Irọ́, bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ jọ.
À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá Nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá.
Wọ́n sọ pé parapọ̀ ká dúró. Yorùbá Nation must stand.
Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ Emeritus Professor
Gbogbo Yorùbá pátá. Ojú oorun ló ti máa jí ẹ nígbà tásìkò bá máa tó, máa lọ sùn, kó máa datọ́, kó má lọ máa dira sílẹ̀, ikú pa ènìyàn.
A sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀.
Akọ́ gbọ́ pé ó ti ń lọ nígboro, má lọ máa múra sílẹ̀, kó lọ máa fi gbogbo ara sùn.
Ọláyọmí Kóìkí,
Every blue shirt, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, wọ́n sì gbòòrò.
NF Ìgbòho sílẹ̀, kò ń ṣe criminal. Àwọn criminal ní kẹ́ bá wa lé káàkiri. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àfẹ́, bẹ́ẹ̀ ni, àfẹ́. Ẹ pé gbowó Sunday mi, ẹ pé gbowó Sunday mi o. Ẹ pé gbowó Sunday mi. Òun wọ́n pè lálágbára. Oṣù ọ̀ ọba ní kó ṣe o fẹ́ lẹ́lẹ́ ni yóò máa fẹ́, ee lẹ́lẹ́ ni yóò máa. Àsíá o Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ẹ̀já jáde easy. Ẹ ṣe kí ni ká tú yáyá, ká tú yáyà. Let's come out and showcase ourselves. Kò yé yín. Akọni Yorùbá ní gbólẹ̀ Yorùbá. Ìgbòho òòṣà, owó bàbá dámì. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Benin Republic. Mo kí gbogbo ọmọ Yorùbá. Ẹ já tó gbọ́ lẹ́ẹ̀kan sí dáre.
Gbogbo Yorùbá pátá nílùú kò náà sọ pé ìlú àjọ wa lójú àpapọ̀ dádúró, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá nílùú kò náà sọ pé ìlú àjọ wa lójú àpapọ̀ dádúró, Yorùbá nation must stand. À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì
Ẹ bá ń gbọ́ lè share button mo bẹ̀rẹ̀ torí Ọlọ́run.
Àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá.
Share the program. Share the program.
Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ Emeritus Professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni, ọdún yìí náà ni. Ọdún yìí náà ni. Go happen this year. Ṣẹ́gun
Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Bẹ́ẹ̀ni. Lálálàlá. Jẹ́ kọ́ mọ̀. Wọ́n sì gbowó. Yeah, that's not our title. No, àfẹ́. Àfẹ́. Ẹ pé gbowó Sunday mi. Ẹ pé gbowó Sunday mi o. Ẹ pé gbowó Sunday mi. Mo kí wa pé káàárọ̀ lẹ́ẹ̀kan sí. It's exactly 4:30 a.m. from London, from my small little studio that we have been operating in the last 5 years. Good morning and welcome. Please click the share button and bring somebody in as well. Bring your enemy in, bring your friends in, and let them come and enjoy. My voice is mute because I purposely muted because it don't play in the background. My voice should be back now. I don't play intro, I mute my voice, but I can be dancing. Mo kí Mr. Adams Olamilekan, good morning. I just woke up not too long, and tá bá ti jí, a máa jí gbogbo ọmọ Yorùbá ni. As long as I am live, I will wake you up. My notification will come to you. If you cannot get my notification with three YouTube channel, then you must be having some issues surrounding your own side. Ẹ̀yin ni kẹ́ mọ̀ tẹ́ máa ṣe so that kí ẹ lè fi padà wá sí láti lè máa rí wa tá bá ti wà live. I will do everything to make sure we are live. We are on three channel on YouTube. Koiki Media is not yet fully back, but it is Coming back hopefully by end of this week. Okay, my audio is coming good. Mokira, I say good morning. Mr. Adebayo Adelugba, good morning. Good morning on Facebook. Good morning on Twitter. You know what we're talking about? The jungle. The jungle that has affected you, that you still want to say, let's go and do election 2027, criminal Nigerians that doesn't understand anything from their nose. I'm sharing this to my, if you're not on Koiki Media channel, you are going to be missing a lot because that is where you will automatically pick up when we are live. My staff, they probably are sleeping, so I have to do it myself now because nobody knows I'm becoming out live. I don't give time and date. Like, bye bye, I don't have that time. I come out, I come out. You see me, you see me. You don't see me, you don't see me. If you have my notification bell on, you will know when I come live. I am not the other media that say I'm coming out live today at exactly so, so, so time. No, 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 I don't have that time. You will be live when I'm live. Tẹ́ bá ti rí wò ní live, you will have to watch it as a repeated program. That is the reason why you follow me on Twitter. We are live on Twitter. We are live on Instagram. So we cannot do more than that. So, Koiki, that is not my problem. That is your problem. Can't help you with that. We're doing everything to make it easy. Kẹ́ lè gbọ́ wa. We make audios. We do videos. My staff comes out. I come out. So if you don't follow us, they don't follow our platform blogging. Ẹ dẹ̀ fẹ́ mọ bó ṣe ń lọ. Níjọ́ tá a bá pè fún rally bẹ́ẹ̀ ṣe ní mọ̀ náà nìyẹn náà. How can I be having three YouTube channel and you tell me you don't know that we are live? Tẹ́ bá ń gbọ́ mi lórí YouTube, I'm using the software on the YouTube while we are using the mobile phone on the Facebook and the other platform. Good morning, Mr. Laniyi 76. I love every one of you. We appreciate you. We don't take you for joke when you're out here watching and listening. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, mo ti rí àwọn ìyá kan, àwọn máa ń go quiet, àwọn obìnrin láìkọ́ máa pariwo, but wọ́n máa ń ṣiṣẹ́ dáadáa. Underground àwọn ìyá yẹn ti máa ń ṣiṣẹ́, ẹ máa bá wa sọ fáwọn ìyá lọ́jà yẹn. Tẹ bá fẹ́ káyé yín da, ká lé ìyá lọ́jà lórí burúkú ọmọ Tinubu, ìpele tó máa gbà láàárọ̀ yìí. Ká lé wọn kúrò, ká ṣe. Mo dé Benin Republic, wọ́n ní àwọn tó wà ní mo kí ẹ SK Boss Adéwálé. These are traders. I'm sure some of you saw the images. These are traders that sells like in the local market. Talon now built a very standard structure, like a complex. Imagine a local market now moved into a complex. It did not increase their rent. Iye tó ń san níbi tó ti move wọn náà ló ń san. That can never happen in Nigeria. And you tell us to shut up. Hey, shut up. What do you mean we're going to break Nigeria? Am I talking to you? Are you a Yoruba man? What is my problem with you? Ṣé Yorùbá ni wọ? Àwọn Yorùbá ni mò ń bá sọ̀rọ̀, mo ò bá Ìgbò sọ̀rọ̀. But mo mọ̀ pé àwọn Biafra, àwọn Simon Ekpa, oh, it's coming back out because Nigerian government cannot defend the case with him. Nnamdi Kanu will be out. If they don't come out, Nigeria will be destroyed. If those two does not come out, they will destroy the whole structure of Nigeria. Kò ní sí kankan. They are ready to fight with their last blood. Britain ló fún Nigeria ní power and the Soviet Union in 1967. This is not 1967 now. This is 2025. So better look at me. You think the Biafra are joking? They will fight with every ammunition in their vein. Don't let them go. Ẹ má sọ fún Tinubu kó divide Nigeria. Lórí burúkú, bomb bastard. Mad people all over the place. Ó fi tiẹ̀ kó bá wa. Ṣé ẹ mọ̀ pé tí ogun bá ti bẹ̀rẹ̀, ó máa lé gbogbo wa náà? Níbo lẹ fẹ́ sá lọ? We are telling you to tell this shit hole Bola Tinubu to divide Nigeria now before it is too late. Olórí burúkú ààrẹ ó fi tiẹ̀ kó bá wa. Àwa máa wá jókòó kó fi tiẹ̀ kó bá wa. Ẹ̀ ń ṣí èrè gbogbo yín. Ẹ̀ ní ṣoríire.
Ẹ fẹ́ kí fi Tinubu kó tí Tinubu kó fi tiẹ̀ kó bá wa. Link wo lẹ́yìn fi sórí lórí comment wa, Mr. Hassan Ishola? What kind of link is that? Ẹ jẹ́ lọ wò. Link wo lẹ́yìn fi sínú inú program tèmi ṣe lọ́wọ́lọ́wọ́? Ẹ tẹ́ béèrè bí akẹ́ fi síbẹ̀. What kind of link is that? Ẹ jẹ́ lọ gbọ́wọ́ sí because I monitor, I have multiple screen. So link wo lè tẹ́ fi sí bíbá? Ondo State, March 12. Okay, ẹ ṣé jàre. Àwọn bá mi lọ gbé fídíò kan wá. Ẹ ṣé gan, kò ní bàjẹ́ fún yín. Báyẹ̀ share program wa, àbẹ́ tí bá mi share. Ẹ ṣé jàre. Wọ́n ní that is what Fulani is doing in our land. Ẹ pa wọ́n ni. Wọ́n máa sọ fún mi pé that is what Fulani is doing. Àti rojọ́ jù àwa Yorùbá. Fúlàní máa pa yín, ẹ máa gbé wá sórí show, ẹ máa sọ fún ẹ̀pọ̀ pa yín. Ẹ pa wọ́n, ẹ má show body fún wa. Ẹ pa wọ́n, kẹsàn wọ́n di manure. Tí màálù wọn bá pa àwọn oko yín, ẹ pa wọ́n. A máa dé stage yẹn kù díẹ̀. Gbogbo àwọn ọlọ́pàá tó ń threaten yẹn, olórí burúkú àwọn ọlọ́pàá. Ẹ ṣé gan ni, Mr. Zan. I love every one of you. Má sún àsùnpara. This is not the time to sleep. They can call the rally any fucking time. And when they call the rally, don't come out. O jókòó sínú ilé kó máa ní. You protect your women, you protect the children, you will come out. I am also preparing. I'm just tidying up. I have to do what I have to do and return back quickly so that màá lè wà pẹ̀lú Bàbá Akíntóyè. Ẹni ṣoríire àwọn ẹlẹ́fẹ́ máa dẹ́rù bà. Tell Tinubu to break the shit whole country so that we can have peace. Because kò sí peace nínú Nàìjíríà. Good morning, everybody. Share the program. Gbogbo tó bá mọ̀ ṣe ni kó lọ máa múra sílẹ̀. Don't tell me lọ n tó bá lè mọ̀ ṣe ni kó lọ máa múra sílẹ̀. I've given you too much clues. If by now o tí mọ̀ tó fẹ́ ṣe nígbà tí rally bá dé, problem tèmi kọ́ nìyẹn. Ẹ lọ raṣọ tó dáa, ẹ lọ dira dáadáa, ẹ rán àwọn èèyàn lọ sórí òkè. Èmi àwọn tó wà lórí òkè tó ń ṣàdúrà fún wa wà báyìí nísìn, a gbé lọ sórí òkè. Ẹ wà lórí òkè kẹ́ máa fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ rò pé àwọn ìyá tó ń ṣàdúrà yẹn, ẹ rò pé stupid bí àwọn fada yín, àwọn jíò yín, àwọn fada àti jíò yín tí tẹnu wọn tí wọ́n lè sọ òdodo mọ́. Irọ́ ti báyé wọn jẹ́. Ìyà ń jọmọ Yorùbá. When Jonathan was there, Baba Adébóyè protest, kò protest látijọ́ ẹ̀ nísìn, àgbọ̀n kankan mọ́. Even ẹ̀gbọ́n wa Wọlé Ṣóyínká, ó ní, "I will give us assessment about Tinubu." Till now, kò tí ì rí assessment fún wa. They're all the same politicians, their friends, their cronies. By now, we should be hearing more from Wole Soyinka, professor, to be telling us why Tinubu government is a failure. But he has refused to talk. I'm not saying he has collected a bribe. He's not going to collect bribe from Tinubu. But why is he not talking? Ó ní òun tí rẹ̀ yìí láti sọ̀rọ̀. Ṣó dìgbà tó bá pa gbogbo wa tán? Fucking country, shit old country, olórí burúkú country, bomb bastard country. Ìyẹn ni wọ́n wá ń sọ pé ó fẹ́ keep. You are a mad person to say you are keeping Nigeria. Àbẹ́ ò ní ṣoríire. Torí tí bàbá ẹ̀ bá ṣoríire nínú Nàìjíríà ni, ìwọ ò ní wà níbi tí wọ́n wà yìí. Ayé ẹ̀ máa better. Ṣé ń gbọ́ mi dáadáa lórí YouTube? Because I'm not used to attaching things to me, but people complaining that àwọn ò gbọ́ mi, àwọn ò gbọ́ mi. I am live on the MixLR. If it's cheaper for you to listen from there, please do so. Mo kí bàbá mi, brother mi, àwọn ti Yaba Tech. I live in the quarters of Yaba Tech. Kọ́lọ́mbà mi fọ̀run kẹ́ uncle mi. He died. Yeah, he died already. Yeah. I live in the quarter of Yaba Tech every time I'm on holiday from Abeokuta Grammar School. Àǹtí mi tí wọ́n ń gbé nínú ibẹ̀ náà pẹ̀lú ọkọ wọn. She was working in the First Bank. Big woman. Kò náwó dọ̀tí rí. I've never seen her giving us dirty money. Ọwọ́ wọn nìkan ló ti máa rí brand new currency back in the days. Ọlọ́run fọ̀run kẹ́ wọn, ìyá dáadáa, ilẹ̀ ń jẹ̀yàn. They all try their best. But àwa la máa gbára wa sílẹ̀ nísìn.
Ẹ̀rọ Ọbásanjọ́ wèrè ẹlẹ́ni chóchóchóchóchóchó, ó tún tún sọ̀rọ̀ òfò. When he was there, kí ló ṣe? Good morning once again, and this is as we wake you up from your sleep that the Yoruba people, we are in danger and we must do whatever needs to be done now before it is too late to leave Nigeria and allow peace to reign forever. But if we all refuse, because some of you, your head like coconut head, some of you, orí yín bí coconut. No, we cannot break Nigeria. Nigeria cannot be breaking. No. We are loving Nigeria. Idiot all over the place. You can see the picture. Those of you here, you not see anything because if you want to see, you have to go on the YouTube. The picture behind me is Tinubu and Lugard. The question is, are these two men evil? Or is one going to prove himself that I am not an evil man? I will divide Nigeria. Time will tell. Time will tell whether Tinubu will divide Nigeria and his name will be remembered for a very long time, or he will be part of those that still keep Lugard vision and mission about this country called Nigeria. Time will tell. Time will tell. But there's not much time because many lives have been lost under Tinubu administration. And Tinubu kept quiet. We don't know why. Is Tinubu also part of the evil running in the country known as Nigeria? What do we need to do now? We have to do everything to continue to plead, advise President Bola Tinubu to divide Nigeria. Okay, the voice is low. Ló dé tó low? Pẹ̀lú eléyìí tí mo tún gbé sára yìí. Ẹ ṣọ́ọ̀pù lókè. Ó lókè. Must be said my voice is low. That is strange. Ṣé kinní yóò ṣiṣẹ́ ni? O sure must be pẹ̀lú gbogbo eléyìí tí mo pọ̀n sára yìí. My God. See. Àwọn èèyàn náà ló dẹ̀ sọ pé àwọn ò gbọ́ wa, ò gbọ́ wa. A tún lọ ra ilé báyìí nísìn. I'm expecting the wireless one to come in very soon. I'm not used to all these attachments. Jẹun wo lọ́dọ̀ mi náà, wọ́n ní voice mi low. Must be ó clear now. Òun lèmi gbọ́, mo ń gbọ́ra mi. Ah, wọ́n mọ̀ pé network Africa must be bí a kò yọ earpiece ẹ kúrò. Ó clear. Àwọn èèyàn náà wọ́n ń gbọ́ Mr. Kunle Hasan. Ẹni tó bá ń gbọ́ oúnjẹ wà lórí YouTube, ẹ jẹ́ bá mi, and I need to monitor my other platforms quickly as well. Ẹni tó bá wà lórí, ẹ̀yin tẹ́ wà lórí Facebook kọ́ ni mo bá sọ, àwọn tó wà lórí YouTube, because I'm streaming from the software. Must be no one gbọ́ mi. Mo ń bọ̀. Ẹ jẹ́ ń lọ wo another channel kí n wo comment táwọn èèyàn fi síbẹ̀. Ẹ jẹ́ bá ń gbọ́ wọlé share button, mo bẹ̀ torí Ọlọ́run tí yóò ní bàjẹ́. Yẹ ó clear òun lélẹ́yìí.
Comment táwọn èèyàn fi síbẹ̀. Ẹ jẹ́ bá ń gbọ́ wọlé share button, mo bẹ̀ torí Ọlọ́run tí yóò ní.
Ó clear must be. Bí àwọn òbí ọ̀ ti lọ ra dóná, àwọn ọmọ Ìgbò ní ta fake níbi tí wọ́n wà yẹn náà ní Africa country tó wà ní Ghana. Ọ̀ bí bàbá wọn dakọ́ ta fake. Tá bá ta fake, ẹ̀wọ̀n ló máa kú sí. But wọ́n lè ta fake ní Nàìjíríà because they are used to selling fake products. Ara product 350,000, wọ́n dá 270,000 padà fún mi. That is Nigeria. Ìlú yẹn ló wá ní kémi wá, kémi relocate kí n wá gbé. How do you want me to survive? It's okay. When I connected it to a very big speaker. Mo kí Azeez Shakiru èèyàn yìí. Ìbéèrè tí mò ń béèrè is just a very simple question. We are not fighting Tinubu. We love him so much. He's not my father, but father figure, ó tó bí mi, ó lè bí mi lọ́mọ, but kò ń ṣe bàbá mi. Mo mọ bàbá mi, bàbá mi ti kú.
And I'm sure if my father was alive, he would have done everything possibly best for me to break away from Nigeria. He would have gbogbo owó tí mò ń wá nísìnyí, bàbá mi ni màmá kó fún mi. But ikú bọlá jẹ́ lọ́sọ̀ ilé tá à ń wá sórí social media. Mo kí gbogbo èèyàn tẹ̀ ń fún wa lówó. Àwọn ìjókòó pé kówó kan wá látòrí sí Facebook, YouTube náà. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa ni mo fẹ́ kẹ́ sponsor wa, so that tẹ́ bá ṣe ń sponsor, tí bá ti lè dalẹ̀ kí ilẹ̀ yọ̀ mí, kí máa lọ, kíkú kó mú mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ rò pé mi fi Yorùbá Nation ṣeré ni. Tí bá ti dalẹ̀, ìjọ tí bá ti dalẹ̀ báyìí, ìjọ ẹni kíkú pa mí kí máa lọ. I don't have any reason to be alive again. You think it's a joke. You think we're talking about Nigeria will break up. Everything possibly best from this Koiki Media to put it together, it will break. Kò ní dìgbà tá a bá gbébọn. People think it's because when we say Nigeria we will fight, they think it's only gone. My voice is one powerful bullet that will wake your stupid brain up from the bastard fucking shit old country. And I don't expect any children to be awake by this time. Idiot all over the place. Mo kí Mr. Akim. Mo kẹ́yìn tẹ́ wà ní Ìlobù àti Ìfọ̀n. We are pleading again. Ẹ jọ̀ọ́, ẹ dáwọ́ ìjà dúró. Our enemies are those that we need to fight and kill. You will kill your enemies. America kill their enemies. Right as I speak to you right now, America is bombing Houthis. They think that they are enemies. Wọ́n jẹ́ kí ship kò kọjá through Red Sea. America is bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, they keep bombing Houthis, and the Houthis are still also attacking back. Ẹni máa kó pàdé, ẹni máa pẹ́. Èmi máa ń like irú àwọn ọjà bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ̀ bá ti wá peace, why are the Houthis firing back? The Houthis are saying that Israel cannot continue to attack Palestinians and they'll sit back. So when the fight between many indigenous people start in Nigeria, many countries will support each ever one that they want. You will be surprised. Ẹ wá surprised pé mo kí bàbá mi Waris Jinadu, Indian Ocean. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí nísìn, imagine the whole of America, they've not been able to defeat the Houthis. Mo ní ìjà gbòòrò ń ṣe nítorí èèyàn kan máa sọ pé òun máa defeat guerrilla warfare. Imagine America power, gbogbo warship wọn wà lórí omi báyìí nísìn, wọ́n ti defeat pé kí Houthis stop. Wọ́n bí ship náà dà. All the ships have to go through a long route from Africa instead of going through the Red Sea. Wọ́n bí bàbá wọn dà. Yeah, you can be defeated. Shut up. DS, ta ló ń jẹ́ DSS? Tí sùúrùtù bá ṣẹlẹ̀, DSS máa sá kúrò ní gbogbo ilẹ̀ Yorùbá. Tí sùúrùtù bá ṣẹlẹ̀, ọlọ́pàá ò ní wọṣọ. Tí sùúrùtù bá ṣẹlẹ̀, sójà ò ní wọṣọ. Tó a máa kó oògùn jáde, oògùn burúkú burúkú burúkú, àwọn oògùn tá àti ìlò láti jọ, àwọn oògùn táwọn baba ńlá wa ní táwọn bá ṣe fẹ́ lò, a máa release gbogbo ẹ̀. Ẹ̀ ní ṣoríire. Oògùn burúkú burúkú burúkú. Nígbà tá a bá dẹ̀ ti jà tán, a ní kó dá gbogbo àwọn oògùn yẹn padà sínú ibi tó yẹ kó wà. A lọ máa jí gbogbo òṣàlẹ̀ Yorùbá pátá, a máa tó epo sí gbogbo ẹ̀ wá dìde. Ẹ̀ ní ṣoríire. Ẹ rò pé nǹkan kékeré ló ń bọ̀ ni. Bomb bastard. Gbogbo nǹkan ta ní nílẹ̀ Yorùbá la máa fi bá yín jà. A máa gbé àwọn wòlíì dìde. At least mo ní wòlíì bíi mẹ́ta nísìn tó wà lórí òkè tó ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ̀ ní ṣoríire, rẹ̀ pà ń ṣeré ni. A ní kẹ́ fún wa lówó kárí ìtọ́jú àwọn wòlíì. Wọn ní ìdówó tó pọ̀, wọn ní wọ́n fẹ́ wó. Tó bá ti gbàwẹ̀ tán, kó lè ra fruit kó jẹ. Màá gbé àfà dìde, màá máa ní kó máa sa Quran lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà ṣe ń sà. Ẹ rò pé jà kékeré là ń jà ni. We are fighting a spiritual warfare. We fight spiritual, we fight physical. Má lọ dira ikú pa ẹ. Mò ń béèrè pé ṣé Tinubu ti di Lugard? That's the question I'm asking this morning. Is President Tinubu now the evil Lugard, or he will prove himself as ọmọkọ? I am not here to defend him. Tí mo mọ̀ pé olórí burúkú ní gbogbo wọn. Remi Tinubu has not visited Akure in Ondo State Látijọ́ tó ti ń pààyàn, wọ́n ò lè lọ because that is part of in tó ti múlẹ̀. Mo kí Pavilion TV for the great work this guy is doing by visiting most of the prophetess. The Houthis are tribal family names activists and Arab Yemeni nationalists. Àwọn máa ń jà to the end ni. Let me clear that Houthi area first. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìyàwó mi tó wà ní India. Ìyàwó mi tí kò mọ̀ pé mi ni mò ń fẹ́ òun. Àwa tá dẹ̀ ń fẹ́ pọ̀. Níjọ́ tí mo lọ sí burial, cousin mi yẹn náà bá tún ní ẹ, òun náà máa ń mo ní má bá mi jà sí woman yẹn o. Gbogbo nǹkan ni mo nífẹ̀ẹ́, tó bá bá mi jà sí, máa bẹ̀ jà gidi ni o. Ó náà máa ń wo paliki ṣàmá. Cousin mi yẹn ló sọ fún mi pé Britain jí more than 66, mo ń bọ̀. Britain stole so much shit from India. Òun ló lọ lọ́nkàn yẹn. Britain stole how much? Bí i $66 trillion ló pè. No, $45 trillion. Idiot all over the place. Ìwọ fẹ́ save Nàìjíríà, bàbá ẹ̀ ò ní sórí ẹni ẹ ti bá ń sọ̀rọ̀ báyìí, ẹ má bínú ẹ̀yin yẹn wa. Bó ṣe jẹ́ kí a fi bá àwọn ọmọ olórí burúkú tí wọ́n ní làákàyè. Mo kí Mr. Yinka Ògúndélé, àwọn orúkọ ńláńlá nìyẹn. Àṣà àwọn orúkọ tó da làwọn bíi Ògún kankan. Bàtà wà ń sukú wa máa dẹ́rù bà wá. This is the Al Jazeera. Ẹ jẹ́ kí n fẹ́ ìtẹ́wà lórí YouTube kẹ́ lè má rí. Èmi ò ń sọ̀rọ̀ nígbà kó má mú fact dání o. À ń sọ̀rọ̀ pé akọ̀ǹfẹ́ akọ̀ǹfẹ́nu sọ̀rọ̀. Cousin mi yẹn níjọ́ tí a lọ fún burial ọ̀rẹ́ mọ́ sí mi, ẹ ṣàrántí gbogbo yín náà ṣe alẹ́ ṣàrí kọ́lọ́n bá mi fọ̀run kẹ́wọn. Ìyá dáadáa, ìyá Kudus. Nígbà tí mo ní truck, tó bá fẹ́ move ilé, tó bá ti wá pè mí, tí bá wá débẹ̀, tí bá ní mo fẹ́ owó, ẹ̀mọ̀ ọ̀rẹ́ mọ́ sí mi, mo ṣe máa fi gbowó lọ́wọ́ wọn. Wọ́n ní mo ṣe business mọ́ nìyẹn. Mo wá bá wọn ṣiṣẹ́, àwọn á fèmí lówó, èmi wá ń reject ẹ̀. Ẹ wọ́n ní mo ṣe bí ẹni yẹ kí n lọ park truck yẹn. Kí ni purpose tí mo fi ń drive káàkiri? Very nice woman, ìyá dáadáa, òun ti lọ nísìn, ti lọ. Ìyá Kudus, she love me too much. Ẹ rò pé àwọn lọ bí wa, ẹ rò pé àwọn lọ bí èmi ni. Ṣẹ̀rẹ́ yìí tẹ́ wà lórí YouTube, ẹ ṣáà ti rí. You can see the background here. How Britain tí mò ń gbé, ìlú tí mo wà yìí, wọ́n náà jí $45 trillion lọ́wọ́ India. Ó wá ní kí India ṣàánú wọn, kó má máa ṣépè fún wọn lójoojúmọ́. Do you know what 45? Ẹlòmíì ò tẹ̀ mọ́ tán pè ní 45. You see where politicians are stealing billions, they're stealing millions. Ẹ̀ dẹ̀ ní react. Ọmọ Bọ́lájí Abdullahi, èèyàn yìí, àwẹ̀ di mélòó? Bí a máa gba tàárọ̀ yìí, tàná ni mo gbà torí babaláwo ni mo ṣe lánàá. Tó bá dijọ́ Saturday, máa gba tàwọn Christian. Àwẹ̀ di mélòó lénìí? Ẹ̀ ń fìyà jẹ ìran kan, ìran kan ẹ̀ ń fìyà jẹ. Do you see that? Ṣẹ́yìn náà ti rí? Ẹ ṣáà rí pé èmi kọ́ ni mo kọ article yẹn, and this article is 2018 December 19. Ẹ má bínú ìtẹ́wà níbí báyìí that I can't show you because àṣẹ màá tún máa gbé laptop and all that. I haven't got the time. Àmọ́ ọ̀dẹ̀ fẹ́ kí pressure pọ̀ lórí, and sometimes I'm testing this laptop. Ó lè gbé YouTube mẹ́ta, kò ní pé kò lè gbé Facebook, and this is not the ìyẹn la ṣe ní ẹ fún wa lówó ká ní many device ká lè máa fi ṣiṣẹ́, kí n máa fire wọn back to back, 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 gbòs. Britain stole $45 trillion from India. Do you know what $45 trillion is? Tó bá ní jàgùdà ayé àtọ̀run, Britain ni. And you don't live there. I live there with them. It's a great country, don't get me wrong. But they are criminals. The damage that they've done around the world. And we must put a foot stop to it. And how do we destroy their last empire? The way we will destroy that last empire is by taking down their last empire. Their last empire tó ń suck.
Ọmọ tó bá mu kókó orí ọyàn, ó mọ̀ pé tíyàn bá mọyàn, àwọn kan máa ní kíyàn má mọyàn orí ẹ̀. Ẹ má bínú, ìyá wa. Tó bá mú, ò lè fẹ́ fi sílẹ̀, wàá máa sọ́kẹ̀. Tó bá súyàwó ẹ̀ ló máa gbẹ́nu ẹ̀ kúrò níbẹ̀ pé wò bàbá ó ti tó jàre, jẹ́ ń sùn. Britain is suck Indian, wọ́n suck ẹ̀ pa. That's why the Indians will never wear anything English outfit. Tẹ́ bá rí wọn, they always wear their own outfit. They try not to do anything as English people. Àwa la fẹ́ di English. Olórí burúkú ẹni tó wà nínú ooru, ó ń wọ suit. Wọ́n ní púpọ̀ nínú yẹn lè lo AC mọ́. Àwọn family mi tó ní AC, wọ́n ti disconnected. Wọ́n ní band A, iná yẹn ń jó lọ ní. Everybody is not using AC anymore. What is, their currency is going down the drain. This is the last phase. Britain is struggle nísìnyí. Gbogbo jàǹbá tó ti ṣe ní gbogbo àgbáyé, tó o bá tọrọ àforíjì, Ọlọ́run má jẹ́ káwọn kan kọ́ go down. That is the first phase. Mo ń gbé yín padà lọ sí another phase, which is àwọn kan wọ́n pè wọ́n ní Houthis. Ẹni máa kú máa pàdé, ẹni máa pálọ̀ wọn ọ̀tọ̀ Amẹ́ríkà. Mo máa ń like bọ̀bọ̀ spokesman wọn yẹn, mo máa sọ̀rọ̀ báyìí. Tọ́wọ́ Amẹ́ríkà bá gbé bọ̀bọ̀ yẹn àbí Israel, wá pàdánù lẹ́sẹ̀kẹsẹ̀ ni. The world is a beautiful place that nobody has monopoly to anything anymore. K'Amẹ́ríkà máa bá Houthi jà, wọ́n dẹ̀ ti defeat wọn. Àwọn yẹn fẹ́ kú ni, àwọn aráàlú yẹn, àwọn yẹn fẹ́ kú. Tó bá bí Amẹ́ríkà dá, kó lọ ní ground, kó lọ ní ground, kó lọ bá wọn jà ní ground. Amẹ́ríkà lè lo power látòkè, but kó lọ ní ground, kó lọ jà ní ground. Wọ́n á rò pé bí abáwọn ṣe jà ti Saddam Hussein. There are some countries that wants to die. Their citizen wants to sacrifice their life so that nobody bully them. I love those kind of countries, their citizens. Àwọn tó ti mú ẹ̀mí wọn kó yí. We must have thousands and millions. Bí bàbá wa Prophet Tibetan ti sọ, we need 3 million Igboho right now as we are preparing and gearing up for the night vigil. I need 3 million Igboho across every part of Yoruba land. Igboho is not a criminal. Unfreeze his account and let him return back home. Tinubu, but kò ní fẹ́. Ọmọ Adéyẹmọ Ìgbòho is a freedom fighter, a philanthropist that the Fulani wants to destroy, and we will not sit back and allow such while we are still alive. Kò possible. Igboho has not done anything to deserve being in exile. Mo kíyà mi, mo ti rí yín bí àwọn ìyá dáadáa. Bẹ́ẹ̀ tẹ comment, máa ń rí àwọn pictures yìí, àwọn ìyá lálùbáríkà, àwọn ìyá yìí. Àwọn kan wà lọ́sibítù nísìnyí tó ń ṣiṣẹ́ lọ. Àwọn kan wà nílẹ̀ Yorùbá náà, wọ́n wà ní UCH, wọ́n fi ṣiṣẹ́, wọ́n fi serve, wọ́n fún wọn ní gloves, wọ́n fún wọn ní equipment, wọ́n fún wọn ní iná, kò sómi ní hospital. How do you want them to operate? Ẹni tó bá lọ fún training as a nurse, tó lọ fún training as anything, they want to save lives. But Nigeria is not encouraging for them to work. Tó bá wá dé lóyìnbó, èmi àfẹ́ máa lo ẹ wá sọ fún pé, "No, no, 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 dispose that gloves." A máa wonder, ah, ní Nàìjíríà a máa ń tún fọ ní. Tá a bá lo gloves tán, a máa tún fọ ní. Ẹ̀yin náà ni mo rí, mo fẹ́ yọ yín lẹ́nu ní ìyá mi dáadáa, ìyá Stella Ṣódẹ́yìndé. Mo ti rí picture yín tó rọra ṣó lókè ń bẹ̀ yẹn. Àwọn ìyá yìí, àwọn abiyamọ tòótọ́. Tó bá jẹ́ pé Rẹ̀mí Tinubu jẹ́ abiyamọ tòótọ́ ni, wọ́n pààyàn lákùrẹ́, kò ń ṣe dandan ni kó lọ, ó yẹ kó rán representative lọ ni. Ó yẹ kó gbé representative pé kó bá wọn lọ sí Àkúrẹ́, Ondo State, pé kó lọ bá wọn kí wọn níbẹ̀ yẹn pé ẹ pẹ̀lẹ́, má bínú o.
But they are not. And you wonder that ṣé Yorùbá làwọn ilé ṣá, àti pé kí lè ṣe wa, kí la ṣe fún wọn. There is war going on around the world. Ibi tó bá mọ̀ dé ni ogun ń lọ káàkiri. Mo kí Mr. Ọládìméjì Ọbágunlò, ẹ káàárọ̀ sà. Aago 6 ti lù nílẹ̀ Yorùbá, aago 5 lọ́dọ̀ tiwa. So I have about less than an hour, quarter past, 1 hour 15 minutes. Adams Olamilekan, the price we have to pay now as Yoruba is courage, risk, boldness. And it is time to risk everything to go out of our way. We got to risk everything. You think I'm not taking a risk? You got to take a risk as well. Ah, ẹ mò ń wò náà, ọba lọ́la, ọba lọ́la ní Àkàlàmàgò TV. Àwọn tó máa jọba lọ́la, àwọn ọba gidi, kò ń ṣe àwọn ọba ṣáínṣáín. Kọba gbé góòlù sọ́rùn kó máa ṣe kẹ̀pẹ̀, aráàlú gbogbo wọn ń jìyà, wọ́n ọ̀rọ̀ mímu, ọ̀rí náà, ọ̀rí kankan. Ọba wa gbé góòlù sọ́rùn, wọ́n á máa rìn báyìí. Ìyá fìyẹn sílẹ̀, oníbàjẹ́ fún ìyàwó àtọmọ kan bẹ̀ jàre. Tẹ bá ń sùn, máa máa jí yín, kò sẹ́ni tó máa sùn tẹ́mi bá ti jí. Mo fi gbé lọ́dọ̀ àwọn Houthis ká tó lọ sọ́dọ̀ ìyá wa prophetess tí mo gbọ́ fídíò wọn lọ́dọ̀. Mo wá bí tíyàwó mi ti sọ̀rọ̀ yẹn ni mo ṣe wá lọ́wọ́. Tí bá ti gé débẹ̀, máa release fídíò yẹn. The Houthis, America ti ó ti bọ́ǹbù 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 wọn títí títí, nothing seems to work. Àwọn ará Turkey ń protest burúkú burúkú báyìí. Wọ́n ní tó bá wọn Erdogan kó pa gbogbo àwọn dànù. Àwọn òtán tèmi máa ń like nìyẹn, bí protest, bí lockdown. Ẹ mo fẹ́ bọ́ àwọn ọba yẹn ni nígbà tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn, tí bá lọ sọ nísìn, ibẹ̀ làwọn blogger máa blog. So sometimes I always caution when it comes to that. Ó ní mo fẹ́ gbà sí fún bí ṣe sọ̀rọ̀ yẹn tó lẹ́ǹkan ni mo gbé padà wọnú ilé ni. Tá bá jáde fún night vigil, kọ́lọ́pàá pa wá, gbogbo ẹ̀yin ọba yẹn à ń bọ̀, ilé yín là ń bọ̀ wá sùn. Ilé yín ẹ wà ń lé ẹ̀sìn lé as palace yín là ń bọ̀, a máa kó wá palace yín ni, à ń bọ̀ sí bọ́ sí èrò máa pọ̀. Sáwọn kan kó sí palace yẹn, àwọn kan sì wà níta, ẹni máa kó máa kó gbogbo oògùn la máa kó bọ́tà ẹ̀ ní sóríire. A máa máa test oògùn lára anybody nínú yín ni. Ẹ̀yin sójà burúkú tán náà fẹ́ kó wá yẹn, torí wọ́n ní kó sójà ọmọ Yorùbá wá kó wá pa wá, torí ọmọ Yorùbá náà ń jìyà bọ̀. Wọ́n máa lọ kó àwọn sójà gòdògòdò lórí burúkú láàpá àwọn Houthis náà àti débẹ̀ gbọ́dọ̀ àwọn Houthis yẹn wà. Àná náà ni mo gbọ́ news yẹn. Mo kẹ́yìn yẹn wà á ní ṣe lásán. The history of Yoruba people will leave Nigeria. Ẹlòmíà máa wọ́n dà pé ṣé gbogbo táwọn ọmọ yẹn sọ yìí ṣó máa possible? Mo ti rí ibi tí mò ń wá. Amẹ́ríkà ti bọ́ǹbù wọn títí títí. You know what it means for America to be bombing a particular country? Wọ́n dẹ̀ ṣe ń takú sẹ́ pé until Israel stop their atrocity against the Palestinian people, no ship will pass through the Red Sea. Àwọn máa bọ́ǹbẹ̀ ni. Ọlọ́run ọba, èmi máa ń like àwọn ìjà báyìí. Mo fẹ́ sẹ́tẹ̀ dáadáa fún yín ni o. Mo ti fẹ́ débẹ̀. These are the kind of fight that you fight and fight and fight until you defeat your enemies. Ṣé Houthis ní enemies? You can't say. Àwọn náà ń jà on behalf of àwọn kan ní pé ẹ oppress wọn. Ìyẹn lọ ṣe ní dáadáa ò lè jà. But àbúrò ẹ̀ máa jáde, òun lọ̀rọ̀ àwọn bíi Houthis yẹn. Ẹ̀ ń pa àwọn Palestinian, ẹ̀ ń destroy gbogbo ayé wọn. Ẹ wá ní ẹ fẹ́ máa gbé ọkọ̀ kọjá gba Red Sea níbi tí ó súnmọ́ lé àwọn bọ́ǹbù làwọn máa máa jù síbẹ̀, and that's exactly what is happening right now. Wọ́n ní 500 ship ló máa ń gbàbẹ̀ kọjá tẹ́lẹ̀, ó ti reduce sí 144. Gbogbo àwọn tó kù lọ gba long route, ó ń cost wọn ní extra 10 days. Ìwọ wá nìkan ní wọ́n l'abroad, ó máa wọ́n l'abroad because ọjà tó yẹ kó dé bíbá ní kíákíá.
Kò lè dé bíbá mọ́ ní kíákíá because ó ń lọ through long route. Wọ́n lọ gba Africa instead of the Red Sea. So all this is just to say that if the government of Nigeria is not listening to the indigenous people and the indigenous people rise up, ibi tí mo fi lè gbọ̀ngàn ládé, Trump bombs Houthis, will the Red Sea shipping resume? Will the okay, tó bá tí Tinubu bá pa wá, kò ní sí Nàìjíríà mọ́ náà nìyẹn. So why do we need to kill each other? Ìyẹn la ṣe ń sọ pé let's divide this contraction of Lugard, Britain. Tinubu, you can do it, but it's entirely up to him to do it or not. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ àwọn Houthis yẹn. Mo ti rí line ibi tí mo fi lò gangan. Please share my program and invite others to do so. My name is Olami Koiki, and I say good morning. Check Chef Lek, is it Chef Fek? And well done, Mr. My brother Koiki. May Allah continue to protect you. Bẹ́ẹ̀ni, inshallah. Wa kuduratullah. Ẹlòmíì máa ń béèrè lọ́wọ́ mi pé ṣé Muslim ni mí ni? Gbogbo ẹ̀ lèmi ń ṣe. Tẹ́lẹ̀ lọ́ máa ń gbé wa ní gógó. O gbọ́dọ̀ ní gbogbo ẹ̀ lọ́wọ́. Má lọ dira. Èmi gan dira gidi. Ọmọ Yorùbá ni mí, èmi ìgbóhùn lè máa sọ wẹ̀ fẹ́yìn ni èmi náà ń dira. Ìwọ má lọ dira. Tíra wa tá máa bọ́ sójú ogun, a gbọ́dọ̀ dira. A lọ máa consult file, consult babaláwo. Tó bá dẹ̀ pé pastor ló fi máa consult ní kó máa consult wọn. Now, ẹ̀yin èèyàn wa, jẹ́ ká sáré play bó ṣe ń lọ ní Red Sea. Mo kẹ́yìn tábìjàn bàdẹ̀ lọ́mọ tíì ní sólú àwọn máa tọ̀ throughout the whole day. Bọ́dà pé màá láti lọ ṣe tíì. Ẹ jẹ́ ká sáré play video yìí, máa mute mic mi. Ẹ̀yin tẹ́ wà níbà ẹ̀kọ́ máa gbọ́ audio ni ẹ̀ní lè rí. Tẹ́ bá fẹ́ rẹ̀, máa lọ sórí YouTube channel mi. I'm running three YouTube channel: WD76, then Olayomi Koiki, then Koiki Media Backup. Koiki Media wà on suspension. Olórí burúkú làwọn YouTube. Video 2 years ago ni wọ́n lọ pull out padà tó fi fún mi ní 2 weeks suspension. So ó dẹ̀ dàbí ṣe ní backup yẹn. Now, ẹ jẹ́ ká sáré gbọ́ àwọn Houthis.
In Ukraine, President Trump is pursuing talks, but in West Asia, it's the opposite. He is using the military option. The US began bombing Yemen on March 15th. Their target, the Iran-backed Houthi rebels, and the attack has been relentless. Pentagon officials say they have been bombing every day and every night.
Do you know what it means to be bombing one country every day, every night? And yet that country is still saying, "Ah, nígbà." Mo ríru ẹ̀rí. Ṣẹ́rí, there's nothing better, there's nothing, no, that's not what I want to say. There's nothing, mo fẹ́ rephrase it. The best thing in life is to get peace for everything. Peace is the solution to all problems in the world. Ká wá peace. Láàrin àwọn family mi wà nísìn ẹ, ìjà tó ń bára wọn jà òun ló lọ lọ́hùn, wọ́n ti para wọn tán. But tó bá fi peace sí, tó fi ìfẹ́ sí, family yẹn ó máa flourish, they will be strong. Àdúgbò míì báyìí, ó lè jẹ́ one small thing, but tó bá fi peace sí, tó fi ìfẹ́ sí, àdúgbò yẹn máa ní peace. À ń bá àwọn neighbor míì gbé nínú òyìnbó bíbà, tí ò bá ṣe sùúrù pẹ̀lú wọn, ẹ máa jà lójoojúmọ́ ni.
I'm sure everybody knows what I'm talking about. But kéèyàn kan máa sọ pé kò sí nǹkan tẹ́ máa ṣe, DSS wà ń bẹ̀, police wà ń bẹ̀, sójà wà ń bẹ̀. Ah, ọ̀dẹ̀, torí pé wọ́n mọ bí nǹkan ṣe ń lọ níta, ìyẹn lèmi ṣe máa ń mú wá bá yín. I try to link Yoruba Nation with the reality of what is happening outside the world. Because some of you think that the police, the soldier, the military. America is bombing a country every night. Country yẹn dẹ̀ ní wọ́n bí ship dasẹ̀ kó gbàbẹ̀ yẹn kọjá. Do you know what that means? First, what is playing out is America is giving guarantee because America ń lose out lójoojúmọ́. America goods are moving 10 days extra and it's costing the shipping line kọjá yẹn tó dé America. So America power, do you know what American power is? Wọ́n fẹ́ create fighter jet ẹyọ kan. Kódà wọ́n ní fighter jet yẹn, wọ́n ti ṣe prototype ẹ̀, kò ní da fún technology. Ó ti operate for 5 years. Wọ́n wá fẹ́ ṣe ní mass production nísìn fún America to start with. It's called the F-47. Ṣé mọ̀ pé Donald Trump ní the 47th president? Ó fẹ́ make sure pé wọ́n dẹ̀ ní ó máa make sure pé ó ṣe kó tó lọ, because tí the next president bá dé, wọ́n lè gbẹ́sẹ̀ lé, wọ́n ní jẹ́ kó ṣe. Ó máa cost America ní $300 million fẹ́yọ kan. Èmi jókòó bí wàá nísìnyí, a máa sọ pé Yorùbá Nation, ẹni ká dáwó sí YSDM, èèyàn kan náà àwọn dáwó mọ́, a lè fi gba country, a lè tí ní access sí resources wa. Kí lẹ máa fi ṣe Yorùbá Nation yẹn? Ìbéèrè ni o. Amẹ́ríkà tó fi ná $300 million fún plane ẹyọ kan, fighter jet ẹyọ kan, ẹrù kan ṣeré ni. China ti ní méjì, wọ́n ní F-15, wọ́n ní F-37. But ẹ jẹ́ ká ṣe stick sọ̀rọ̀ àwọn Houthis yìí. What America is trying to tell the Houthis is that, look, àwa ni the big man, àwa ní super power now. Mélòó lẹ́yìn a lè pa yín rẹ́, àwọn ní ó dá ẹ wá pa wá rẹ́, but ship ò ní gbabi tẹ́ ní kọ́gbà yẹn o. America then guarantee àwọn shipping line pé now that we are dealing with them, ẹ̀yin ẹgbàá bẹ̀. Àwọn shipping line tó jẹ́ the major shipping line, wọ́n pa àwọn kan ní Maersk and mo rántí orúkọ the other one. Àwọn yẹn sọ fún America pé kò sí tó jọ, no way, kò sí tó jọ. We are not going through that, we are not going to take the risk kí ship lọ síbẹ̀, kán yìn bọ́ǹbù kó lọ bá ship, gbogbo ọjà tó wà ń bẹ̀, ọjà tó worth billions of dollars. No, ọjà tó yẹ pé mọ́tò ń bọ̀ nínú ẹ̀, wọ́n ń gbé bátìrì bọ̀, oríṣiríṣi AirPod, toys, oúnjẹ. Do you know how many things that all this ship brings from every country tó ti ń move ẹ̀ káàkiri? Kò sí ìtàn move wá láti Nàìjíríà torí ìlú òfò ní Nàìjíríà. Epo nìkan ló ń gbé jáde ní Nàìjíríà. Àwọn olè general yín, àwọn criminal Tinubu tó lọ dá refinery sílẹ̀ ní Malta tí à ń jẹ́ èyí tẹ́ níṣẹ́ ṣe. Kò ń ṣe irú country yẹn là ń sọ. À ń sọ àwọn ìlú gidi tó ń bá ṣòwò, India, àwọn China, Brazil ló ń supply steel lọ sí America, the highest steel. Gbogbo èyí táwa ní àárín kankan fi ṣe. So what I'm trying to bring out from here is that there's a superpower using his power to suppress a smaller country. But that smaller country is still making impact that is affecting the global world. Because kò ń ṣe America nìkan làwọn ship yẹn lọ. Because is the ó dàbí, how do I want to explain it to somebody tó wà nílé? Because ẹ̀yin tẹ́ wà nílé gangan lẹ ní láti get ọ̀rọ̀ yìí. Mo really mọ too much in terms of road network ilẹ̀ Yorùbá because I didn't live in Nigeria for a very long time. But ẹ kàn imagine pé the easiest route láti débi tó easy than kó wá lọ gba long journey, whatever that means in a layman fẹ́yìn. Èèyàn fi lọ Òṣòdì, O lè gba ibi tó yẹ pé ebi by easy láti gbà. O wà lè gba ibẹ̀ yẹn because àwọn ọmọ MC Olúọmọ ti block títì, wọ́n jẹ́ kẹ́ kọjá. Tó bá bí gbogbo yín dákẹ́ jáde, kẹ́ block títì, tá bá jáde, ikú pa anybody. Ẹ wá lọ ń gba long route torí àwọn ọmọ agbèrò wọ́n ti block títì. So this is going on while you are sleeping. Ẹ ní kò sí ìjà, ìjà ń lọ lágbàáyé lójoojúmọ́. Ibi tí wọ́n bá mọ̀ ni ti Nàìjíríà náà, kí tó bá wọn Tinubu kó jẹ́ káwọn ìjọ Biafra, Odùduwà àtàwùsá kó dá wàhálà lẹ̀ sí lọ́rùn. Wàá máa report ẹ̀ nínú news ní gbogbo àgbáyé ni. Ọlọ́mọ yẹ kó ṣẹ̀wọ̀n gbẹ̀yìn. Àgbàlagbà ń ṣẹ̀wọ̀n. Bóun Tinubu kó pé 80 years old, ó máa ṣẹ̀wọ̀n tó bá careful pọ̀ lọ́rọ̀ tó ń lọ yìí, kó jẹ́ kógun lọ bẹ́lẹ̀ sí Nàìjíríà, ó máa ṣẹ̀wọ̀n. Let's go back to the video.
One such attack took place on Sunday. The US military has published videos of this operation. They show fighter jets taking off from the Red Sea over in Yemen. There was extensive damage. Buildings in the capital Sana'a were struck. At least one person was killed. Take a look. This is the 10th day of the operation.
Ó di ọjọ́ 10 tó ti ń attack ibẹ̀ yẹn. The 10th day, one, two, three, four, five, six, seven. That means pé those Houthis are determined to die. No, ẹ wá peace sí ìjà tó ń lọ ní Palestinian, káwa náà lè fààyè sílẹ̀ fún àwọn ship tó fi kọjá ládùúgbò wa. Think about it. Tí Tinubu bá rò pé òun gbọ́n, àwọn ọmọ ìjọ ń bínú nísìn, wọ́n ti ń blow pipeline, the same pipeline tó ń blow tí Yar'Adua bẹ́ẹ̀ wọ́n kó dáa. Kí lẹ fẹ́? What do you want? So that we can have peace. Àwa nídìí epo yìí, ẹ má blow pipeline, ẹ marginalize wa, ẹ ń fowó epo Nàìjíríà, ẹ ń fi ń gbádùn, àwọn ò gbádùn. Ó dà, kí lẹ fẹ́? Ṣé ká fún yín l'amnesty? Ẹ̀yin ẹ má gbé nínú igbó mọ́, ẹ̀yin náà wá dolówó, ẹ máa gbé níta, ẹ̀yin náà máa jẹ tọ̀ìtọ̀ì, kájọ máa pín. Tompolo gba tiẹ̀, olúkálukú wọn gba tiẹ̀. Do you know how much Tompolo is making in Nigeria? Àwa sọ fún Tompolo kó wá break Nigeria, kájọ break Nigeria. Ó lóun oníkèsí tó kàn pẹ̀lú yẹn. Ẹ lè bá Tompolo sọ pé kí Nàìjíríà break, kó dá yín lóhùn. Do you know how much is worth? Tẹ bá dẹ̀ rí bọ̀bọ̀ náà báyìí. Yar'Adua gave them amnesty. Yar'Adua bought a bit of peace and sanity. Bàbá, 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 bàbá tọ̀ìtọ̀ì, ó tún lọ tọwọ́ bọ ìrù ọ̀ká, ó ti fa wèrè nìyí. Oyè yín, ká má disrespect àwọn ìyá wa. So you ẹ̀yin rò pé àwa Yorùbá nation la fi dá problem sílẹ̀. Problem wà nù Nàìjíríà tó jẹ́ pé ó ń kúkú lọ́wọ́ ni wọ́n fi gbé kúrò lórí iná. Wọ́n wá wọ́n pé ṣé ká faṣọ mu àbí ká má faṣọ mu. So what is playing out between the Houthis and America can play out in Nigeria at any fucking time. And it will be difficult for anybody to control it. Let's find peace to divide this shit old jungle. Ẹ̀ ń sọ pé no. Ẹ̀yin tẹ́ need no tó yẹ kẹ́ máa sọ fún àwọn politician. Ṣé àwọn politicians yẹn, àwọn èèyàn tẹ̀ ní kí wọ́n ní àwọn yẹn kékeré làwọn yẹn. Because tó bá di gbàgbòs nísìn, politician máa wá bó ṣe fi sá lọ ni. But tó bá kó sójà dé, àwọn tẹ fẹ́ bá jà ní ìjọ, àwọn náà ní ìbọn tó máa fi jà. Tí àwọn ò ní ìbọn táwa máa fi jà, but àwa ní oògùn tá a fẹ́ fi ná anybody. Èmi bíbọ̀ fún àwọn èèyàn lóògùn ilẹ̀ Yorùbá ni. But àwọn ìjọ tẹ́ fẹ́ bá jà yẹn, these are people that live in the creeks. I don't think some of you know what it means that live in the creeks. Àwọn náà ní ẹrù lọ́wọ́. Do we now need all that? Is that what we need now? Divide this country. Tinubu, ìran ẹni Dùgádé ni. Divide the country so that we can move forward. Mo kàn tó fẹ́ fún yín a little bit more because I want to move swiftly to the next phase of the broadcast. Torí àsìkò.
But what is the objective? What is the US hoping to achieve?
What is the objective? Why do we want Yoruba nation? So that we can have our own country. Mo kí Alade Shakiru. Tí Tinubu bá náà wọ̀n ní gbọ́, then he must prepare for the worst case scenario among all the indigenous people that are saying divide the country. The country is no longer visibly working. Tinubu will be the last president lágbára àwọn tó láyé tó lọ́run, inshallah, lórúkọ Jésù Kristi. Tinubu will be the last president of the Federal Republic of that shitto country you call Nigeria. You go for. What is the objective that the America continue to bomb a particular country for 10 days continuously and that country has not yet given up? Do you know what it means to fly all these fighter jets or drop a bomb? Àwọn èèyàn rẹ̀ sọ pé no. Àwa náà ní demand. What is their demand? We have demand as well. Ijaw people have demands. Biafra have demands. Hausa have demands. Indigenous people in Nigeria all have demands. Why are we not coming on the round table and look at all these demands and so that everybody go their separate ways? Ẹ sọ pé kò sí nǹkan kan. Ẹ̀yin olóṣèlú ẹ̀ ní ṣoríire, ẹ máa sá eré. Ẹ ẹlòmíì ò ní wọ pátá jáde. Ṣe bá rí nígbà tí ẹ̀rọ EndSARS, a rí ààrẹ ọba gan tó ya dànù, àbí àrà àwọn ọba tó ya dànù. À ń sọ fún yín, ẹ má jẹ́ kí wàhálà yìí ṣẹlẹ̀. A nídìí wàhálà. Wàhálà ti wà nù Nàìjíríà for 60 years. Ẹ jẹ́ kólúkàlùkù máa lọ. Ẹ̀yin olóṣèlú tẹ́ ń ṣe gbùlùgbùlùgbùlù tẹ́ lọ, ẹ̀mí yóò lè gbé nǹkan tó máa dé yìí pẹ̀lú àwọn ọmọ ìjọ, pẹ̀lú Biafra, pẹ̀lú Odùduwà àtàwùsá. Ẹ̀mí yóò lè gbé, ẹ̀mí yóò lè gbé, ẹ̀mí yóò lè gbé. Mò ń sọ fún yín, gbogbo ẹ̀ tẹ́ ń ṣe House of Assembly, ṣèbí bí tí yàn bá rí ibi jókòó sí ló máa ṣe House of Assembly. Ṣèbí tẹ́ bá rí ibi jókòó sí lè máa lọ máa ṣe ẹ̀ pé ẹ lọ sọ́fíìsì láàárọ̀. Why do we need all this? Let's divide the country. Ẹ̀yin lẹ́yìn jẹ́ òṣèlú fún wa nísìn, ẹ̀yin lẹ́yìn ṣe government. Ẹ pull structure pé ní state tiwa o, àwọn ò ṣe Nàìjíríà mọ́. Chicken ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn, bí àṣà brother mi iSyn TV, ohun tó bá ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Máa ń like phrase yẹn, mo kàn mọ́ sọ dáadáa ni. Tó bá tí wàhálà bá bẹ̀rẹ̀, ṣé ẹ̀yin fi pa àwọn olóṣèlú yẹn máa dúró? Ṣé wọ́n rò pé tí wàhálà bá bẹ̀rẹ̀, àwọn olóṣèlú yẹn máa dúró? Àwọn náà tó ń tán pera wọn. Let's go back.
That was explained by President Trump earlier this month. He wants the Houthis to stop attacking ships. Remember, this was a big problem last year. The Houthis targeted more than 100 ships in the Red Sea. Their goal was to build pressure on Israel and the West.
Their goal was to build pressure. Ṣẹ̀rọ àwọn language kan wà that you need to understand that kind of language. Pressure. Tí nǹkan bá ti ń di pé kódà tí pressure bá ń build, mo kí Mr. Gbadamosi Smiler, you build the pressure. And as you are building the pressure, you want to get something out of it. But it's not going to come easy. We must build the pressure on the government to allow us to go. What are the pressure? A fẹ́ lọ campaign, awareness, and we are now told that we should go and prepare for the night vigil, the rally, the mega rally, the Faja rally, whatever you want to call it. The end time rally. A tún fi jáde pa tún ṣe rally kankan mọ́. Eléyìí ni the final. Tó bá máa di wàhálà, kó di wàhálà. Orí wọn ò pé nígbà tá à ń sọ fún wọn pé má jẹ́ kó di wàhálà, ǹjẹ́ wọ́n gbọ́? You build the pressure, you build the pressure, you build the pressure until it explode. Wàhálà ò sí ní Rivers State. Tinubu lọ, ó lọ tọwọ́ bọ wàhálà. Ṣé problem tàwa nìyẹn? Ṣé kò ti fi tiẹ̀ kó bá wa? And let me say this for those of you that doesn't understand. Ìjà tó ń jà ní Rivers State ó lè fọ́ padà wá sí South West o. Inú Nàìjíríà ni gbogbo àṣewà o. Rivers State lọ ti ń jà, ibẹ̀ ni kó dúró sí. Orí ẹ̀ ò pé. Ìwọ ló máa sọ fún ọbí tó máa attack. Mò ń béèrè ni o.
I pray it doesn't happen. But àwọn náà máa build the pressure síbi tó máa dùn gọ́ọ̀mẹ̀ntì ni. N tó ń pè ní ìjà nìyẹn. Ẹ n tó ń lọ ní Rivers State kò kan lẹ Yorùbá. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ kò pé rárá. Má pe Tinubu kò sọ fún pé ṣé orí ẹ̀ pé, ṣó mọ tó ń ṣe, ṣó mọ táwọn IRA ṣe fún Britain? Òun ló lọ náà kàn yẹn. Lọ Google ẹ̀, kó lọ ka history wọn. Kò sí ìtòkun àwọn IRA pé ìwọ lọ rajà ní Oxford Circus, tó bá ti gbé gàgàmù síbẹ̀, ó ṣe gbá ó nìyẹn, tó bá kọlù ó kọlù nìyẹn, àwo lọ. I don't think some of you understand what they call pressure. You build that pressure, you build that pressure until everything explode. And sọ fún Tinubu yìí, dá wàhálà lẹ̀ káàkiri sínú Nàìjíríà.
To make them stop the war in Gaza. The plan may not have worked, but it completely reshaped global shipping. Shipping firms stopped sailing through the Red Sea. Instead, they took the longer route.
Ìyá mi Ìyábọ̀ Olúgbò, ó tójọ́ mẹ́ta ọmọ mi, ṣé kò ń ṣe pé iṣẹ́ àbẹ́ travel? Ẹ bá ń kí àwọn ọmọ Mr. Adébáyọ̀ Ògúntádé, mo kí yín. Ẹ wo route tó ń gbà tẹ́lẹ̀, ẹ wo route tó láti wá lọ gbà nísìn. It now cost shipping line 10 days. Ìrìn àjò tó ń rìn tó tó kìíní kan ọwọ́ add 10 days mọ́. I hope this is just to clear your heart and mind. Fẹ́yìn ọ̀dẹ̀ tẹ́ ń sọ fún wa pé ẹ kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀, ẹ lè ti nǹkan kan. Ṣé mi mo ní mo fẹ́ ṣe nǹkan ni? Nigerians ló náà fẹ́ ṣe nǹkan. Ẹ̀rí tó ti ń rant. Ẹ ṣáà ráwọn kan tó ń rant. Wọ́n táwọn bá rant tán máa bọ́ sí títì. Tó bá bọ́ sí títì kẹ́nu àwọn lẹ́gbàá. Bí a kò ń ṣe right wọn ni. School, wọ́n kàwé tán, wọ́n ríṣẹ́. Ẹ fún wọn ní basic amenities, welfare kò sí níbẹ̀. Ẹ̀yin wá ń gbádùn ayé. Ayé yín ò ní da fún bẹ́ẹ̀ ṣe ń sọ pé ẹ̀ ń gbádùn ayé. Ayé yín yẹn tẹ́ ń gbádùn yẹn kò ní. Àwọn ọmọ yín ò ní ṣoríire, ẹ̀yin náà ò ní ṣoríire, àwọn ìyàwó yín ò ní ṣoríire, gbogbo yín ò ní ṣoríire. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí àwọn indigenous people, the indigenous people tó ní gbogbo nǹkan nínú Nàìjíríà, ẹ jẹ́ kó gbádùn, ẹ̀yin wá náà fi gbádùn. Ayé yín ò ní da. Ẹni ò ní gbogbo àjọ wà yìí. Mo fi gbórí kúrò lọ́dọ̀ ilé àti get message yẹn. Now they have to go through Africa route instead of Red Sea. Ẹ wo map yẹn, and this is not good for them.
They sailed all the way around the African coast, and this adds around 10 days to the voyage. But companies wanted to be safe. President Trump is hoping to rewind these changes. He wants ships to sail through the Red Sea again. Let me quote his national security advisor. This is what he said. 75% of our U.S. flag shipping now has to go around the southern coast of Africa rather than going through the Suez Canal.
Did you hear that? 75% of the US flag shipping now has to go around the southern coast of Africa rather than going through the Suez Canal. Wọ́n náà wọ́n lè lọ. Trump náà fún wọn ní guarantee pé no, we are not taking any guarantee o. This is what we are saying to the government of Nigeria. Let's come into a roundtable discussion and divide this country for peace to reign. Nobody wants problem, nobody wants wahala. My name is Olami Koiki, your international media. We didn't have time to discuss this during the program yesterday. I thought I'd bring it to your forum again this morning. Some people will die for their freedom. The Houthis wants to die to support the Palestinian cause, regardless of which side you are. Èèyàn làwọn yẹn náà. Israel continue to kill, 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 bomb, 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 bomb. Ẹ wọ́n ní ẹ Hamas ló lọ dá wàhálà sílẹ̀. Houthis náà wọ́n gbọ́ yẹn mọ́. The collateral damage is too much. So America now thinks that they can come out and use their military might to suppress them. Let's hear the last bit before we move out of that. I have to spend too much time on that.
President Trump has decided to hit the Houthis and hit them hard, as opposed to the last administration where weeks and months would go by with these pinprick attacks. In other words, no half measures.
Donald Trump means business. He wants to bring shipping companies back to the Red Sea. A, it will cut down voyage time, and B, it will reduce costs. That is the plan. But are shipping companies ready for this move? Well, none of the big ones are. Danish shipping giant Maersk is not returning to the Red Sea.
You think when Nigeria is unsettled, people will come there and do business? People will. The shipping line tell Trump that you are talking nonsense. You are talking no risk. The big guns are saying, No. So let me take you out of there and take you to another end of the next one because of my time. Again, an article in 2018, as we've said earlier, how Britain stole $45 trillion from India. There's a story that is commonly told in Britain that the colonization of India, as horrible as it may have been, was not of any major economic benefit to Britain itself. If anything, the administration of India was a cost to Britain. So the fact that the empire was sustained for long, the story goes, was a gesture of Britain benevolence. New research by a renowned economist, Usta Patnick, that just published by Columbia University Press, deals a crushing blow to this narrative pé abẹ́ ń ṣí èrè ẹni Britain ló support Nàìjíríà, àbò lórí burúkú ni Britain náà, ká fún ní blow kó gbẹnu kúrò níbẹ̀, gbẹnu sí Michael lòṣì Britain. Wọ́n ní Britain wá sí Nàìjíríà, wọ́n jalè, ọmọ àlè. Ta ló sọ fẹ́ pé wọ́n jalè? Bomb bastard. Gbóhùn gbẹgbẹgbẹ. Wọ́n ní ọ̀kan wá, a renowned economics, ó ti lọ ṣe research bíi ti bàbá Akíntóyè, bàbá dáadáa. Bàbá yẹn ti bá wa ṣe research oríṣiríṣi, ó ti jẹ́ ká mọ̀ pé lórí burúkú ní Britain, olè ní wọ́n. Àti ń fún l'upper cut pẹ̀lú upper cut kò já gbogbo ìjọ̀gbọ́n ẹ̀ kúrò. Ọmọ àlè, one bastard. Ìwọ tó táyé ẹ̀ ti bàjẹ́, tí wọ́n wà nù Nàìjíríà, ayé ẹ̀ bàjẹ́ pátápátá. Èmi sọ fún ẹ pé ayé ẹ̀ máa da tá a bá gba Yorùbá country. Ó ní ayé yẹn kó bàjẹ́ sí ògbòsì. Ṣé ìwọ la máa dúró? Irú ìwọ la máa dúró dè? Wàá jẹ́ kó fi tiẹ̀ kó bá wa. Ẹ farabalẹ̀ kẹ́gbọ́. Idiot all over the place. Mo kí bàbá mi Waris Jinadu. Wọ́n ní wọ́n ti wá lọ ṣe new research o. New research yìí nísìn, ó wá crush blow to the narrative pé wọ́n ní Britain that colonized India was not of any major economic benefit to Britain. We imagine wọ́n náà colonize Nigeria but kò benefit àwọn olè. But a new research by the renowned economics, kò ń ṣe àwọn renowned economics àwọn ti Nàìjíríà ó lé o, àwọn jẹgúrújẹrá. Mo kí Mr. Good Day Taiwo. By the Columbia University Press deals a crushing blow to this narrative, drawing on a nearly 2 centuries of detailed data on tax and trade in ti Britain ń ṣe láyé wọn nìyẹn nígbà tó ń káàkiri bí ẹṣin oníwò nímọ̀. Trade, tax, kọ́ tax àwọn èèyàn, owó yẹn wá kó wá sí Britain, àwọn fi ń build economy tiwọn. Wọ́n ní for, excuse me, for 2 centuries of detailed data on tax and trade, Patnick calculated that Britain drained a total of nearly $45 trillion. $45 trillion from India during the period of 1765 up to 1938. Olórí burúkú ni Britain, jàgùdà ayé àtọ̀run ni wọ́n. Àwa wá ní empire àwọn kan tó kù tó ń pè Nàìjíríà, ká fọ́ sí wẹ́wẹ́ káyé ẹ̀ lè dá. Ó wá ní ó fẹ́ jẹ́ káyé ẹ̀ dá, ó wá ń lọ sí ṣọ́ọ̀ṣì, ló ń ṣàdúrà. Olórí burúkú, ọmọ àlè, bomb bastard. Ó ń lọ mọ́ṣáláṣí, ó lọ ń fa tẹ̀sùbà, ó jókòó sórí awọ, ó ń fa tẹ̀sùbà fúnjọ́ 6. Ìwọ tó yẹ kó wà ní factory, kó máa bá wa ṣiṣẹ́, kó máa bá wa build aerospace, the fighter jet táwa náà máa lò táwọn Fúlàní bá ń bọ̀, ká pa wọ́n mọ́nu gbó, ká pa wọ́n mọ́bi tó wà. Ọ̀dẹ̀, ọmọ àlè, má lọ dira, ikú pa ẹ́ fún nǹkan tó ń bọ̀. Ṣùgbọ́n $45 trillion ní Britain jà lọ́wọ́ àwọn ará India. Ó wá ní kí India máa kó nífẹ̀ẹ́ wọn. Mo ní bíbá ló ti máa kọ́gbọ́n orí ètò mi. Ọmọ àlè, òfin máa nù dé àwọn politician. Ìwọ ọmọ ọlọ́lá, idiot all over the place. This is Koiki Media Live. Mo kí gbogbo èèyàn wa. Ẹ jẹ́ ká wá lọ gbọ́ ohun tí ìyá wa yìí sọ. Bó o tẹ̀ believe in revelation, bó o tẹ̀ gbàgbọ́ ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó yẹ kí brain ẹ sọ fún ẹ pé àwọn kan wà láyé yìí, Ọlọ́run á máa fi gàgá nǹkan wọ̀n wọ́n. Tó bá lọ sọ́dọ̀ babaláwo, á gbé gbogbo tó máa ń gbé sílẹ̀ yẹn, á gbé yẹ̀wò, á sọ fún ẹ pé nǹkan báyìí o, nǹkan báyìí. Ọlọ́run fún àwọn kan bẹ́ẹ̀ náà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ àwọn wòlíì ńláńláńlá, àwọn àáfàá gidi. Ẹ jẹ́ á gbọ́n tí ìyá yìí sọ díẹ̀ nípa ìrìn àjò tó ń bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation àti gbogbo tó ń bọ̀ nínú Nàìjíríà. Ẹ jẹ́ á tẹ̀síwájú torí àsìkò, torí aago 6 mo fẹ́ parí ètò yìí and I have only few minutes left.
Ìtìjú tó ní agbára lórí ìjọba yìí. Pé ó sàn kó gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu, kó pín orílẹ̀-èdè yìí. Ẹ̀mí yẹn tó ń bá mi sọ̀rọ̀ wípé ṣé o mọ̀ pé kò ní sí ìdìbò ní 2027?
Hey, I love that part. Èmi máa ń like tí bá gbọ́ àwọn kan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀mí yẹn ti sọ fún màmá yìí pé kò ní sí ìdìbò, bẹ́ẹ̀ dẹ̀ ni bẹ́ẹ̀ ló ṣe máa rí. Àṣẹ Èdùmàrè. Wọ́n ní kó pín Nàìjíríà. Ẹ já padà sọ́dọ̀ ìyá rẹ̀.
Ó ní kò sí ìdìbò, pé ṣùgbọ́n olórí orílẹ̀-èdè yìí ó sì ń tẹra mọ́ wípé ìdìbò máa wà ní 2027. Ó sọ fáwọn èèyàn pé kí wọ́n lọ fọkàn balẹ̀. Kò sí ìfọkànbalẹ̀ kankan tí wọ́n bá pín orílẹ̀-èdè o, àfi tí wọ́n bá pín o. Torí pé ọ̀rọ̀
Tó ọmọ Yorùbá, ẹ kú dédé àsìkò yìí, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Ọ̀tá Yorùbá kí lọ ètò àmọ́ bá.
Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ọba ìmọ́lẹ̀ àgbẹ̀yìnga, Olúwa gba ọpẹ́ wa. Wòlíì wá gba ẹ̀yìn wa. Ká gbọ́ òtítọ́, kó òtítọ́ sọ wá dòmìnira ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Olúwa fi ìran kan hàn mí ní, that was 21st of January, ní òru. Mo gbóhùn yẹn láti ọ̀dọ̀ Ọlọ́run pé lọ sínú ayé, lọ bá mi gba àwọn ọmọ Yorùbá jáde kúrò lọ́wọ́ ikú ìpakúpa tí wọ́n ń pa wọ́n.
Ẹ jọ̀ọ́, kí ló dé tí bàbá Adébóyè kì í sọ̀rọ̀ báyìí? Ìbéèrè ni o. Ẹ mọ̀ pé journalist làwa. Why tí bàbá Adébóyè àwọn ò kì í sọ̀rọ̀ bí àwọn ìyá ìṣe máa ń sọ̀rọ̀ àtàwọn bàbá ẹ̀, àwọn Prophet Ṣẹ́gun, àwọn Prophet? Mo kí Mr David Rotimi, mo kí bàbá wa Adéyẹmí Ọláyẹmí. Kí ló dé tí bàbá Adébóyè àwọn ò ń sọ̀rọ̀ in this kind of line? Ìyá àdúrà tó máa ń wọ white, tó máa ń káàkiri yẹn, tó máa ń àwọn tó ní máa lọ ń bá lọ́fíìsì àti ṣọ́ọ̀ṣì àti Ọbásanjọ́, kí ló dé táwọn ò kì í sọ̀rọ̀ in this kind of way? Ó ṣe jẹ́ àwọn ìyá báyìí nìkan ló máa ń sọ̀rọ̀ báyìí. Kí ló dé tí bàbá dé ṣé gàgà ilẹ̀ Yorùbá Ọlọ́run fi wọn bàbá Adébóyè ni àti ìyá àdúrà? I'm asking is a question. A bá wọn jà, a kàn ń béèrè ni. Why is it that àwọn òun lè bá wa sọ àwọn ọ̀rọ̀ báyìí pé kí bàbá Adébóyè wà lórí pulpit níjọ́ Sunday, àbí kó pe àwọn journalist pé Ọlọ́run sọ báyìí fáwọn nípa Yorùbá? Ṣé Ọlọ́run fi ìran Yorùbá kó fi wọn bàbá Adébóyè rárá ni? It's a question I'm asking.
Because mo ń try láti figure out pé àṣírí kọ̀ọ̀kan. Elédùmarè, mo kí ẹ káàárọ̀. Why tí bàbá Adébóyè ò kí ń sọ̀rọ̀ bí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ báyìí nípa ilẹ̀ Yorùbá ní kò sí ìtọ́kọ̀ pẹ̀lú Nàìjíríà o, kí bàbá Adébóyè sọ̀rọ̀ pé, ah, nǹkan báyìí. Even Prophet Tibetan sọ̀rọ̀ nípa Yorùbá, Prophet Tibetan sọ̀rọ̀ nípa bàbá Akíntóyè, nípa Ìgbòho. A gbọ́ tí bàbá Adébóyè sọ̀rọ̀ nípa bàbá Akíntóyè àti Ìgbòho rí. Ká tẹ̀ sọ pé wọ́n lè sọ̀rọ̀ nípa Ìgbòho, wọ́n tún lè sọ̀rọ̀ nípa bàbá Akíntóyè, wọ́n dẹ̀ lè sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá. Àwọn dẹ̀ ní ṣọ́ọ̀ṣì nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ láwọn ọmọ ọjọ́. Something is not right. A kì í ṣe múgùn mọ́ o, because in tó bá lè máa mú ẹ̀mí Ọlọ́run connect àwọn ìyá ẹ̀, àá pẹ̀lú bá ṣe gbọ́ àwọn bàbá Adébóyè, Kúmóyè, àwọn ńláńlá bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí Ọlọ́run gbọ́dọ̀ máa connect àwọn náà pẹ̀lú ọ̀rọ̀. Bí Ọlọ́run wá gbọ́dọ̀ Yorùbá wá sọ́dọ̀ tí wọ́n o, ìyẹn lèmi ò wá lè sọ. Ẹ já padà sọ́dọ̀ ìyá yìí.
Bí mo ṣe gbóhùn yẹn tán, mo tají. Mo ní kán lọ gba àwọn ọmọ Yorùbá kó lọ́wọ́ ikú ìpakúpa. Mo wá bẹ̀rẹ̀ sí í béèrè lọ́wọ́ Ọlọ́run. Mo ní, ta ni Olúwa rán láti ṣiṣẹ́ yìí? Ó lóun rán Jésù wá sí ayé ni. Ẹ̀mí yẹn dẹ̀ bá mi sọ̀rọ̀ pé wíwá tí Jésù dẹ̀ wá sí ayé yẹn, gbogbo àwọn alágàbàgebè àti àwọn aláìṣòótọ́ ló máa dà wọ́n, pé ìmọ̀ wọn ò ní jọ. Dẹ̀ ń gbogbo bíkíbi èyí tí ogun ti lè máa dìde láàrin àwọn ọmọ Yorùbá, àwọn tí ó bá fẹ́ Ọlọ́run, tí wọ́n sin Ọlọ́run tán, nífẹ̀ẹ́ Ọlọ́run dénú, Olúwa ló máa gbà wọ́n là ní. Pé ṣùgbọ́n àwọn kan wà táwọn náà kẹ̀yìn sí Ọlọ́run. Ṣe mọ̀ wípé bí àwọn Kìrìsìtẹ́nì tó bá máa pe Ọlọ́run wá nílé orúkọ Jésù, bí àwọn Mùsùlùmí bá fẹ́ pe Ọlọ́run, wọ́n á pè wọ́n ní Aláwọ̀ Àkùbárú, àbí o tí àwọn bàbá wa bá máa pè wọ́n ní Elédùwà. Tẹ̀rí àwọn èèyàn kan wà tẹ́ pé wọn àti ẹ̀ nìkan tó ń pè.
This is what makes Yoruba people unique. Ṣe pé ìyá Yorùbá bias, ṣe wọn pé ó lè boycott area yẹn pé kí lè kàn wọ́n pẹ̀lú Mùsùlùmí, because we are people that are in that particular area tọ́lọ́run dá, tí ó ti ń ṣe ẹ̀sìn àbáláyé kí Christian tó dé. Mo ní èmi rí igi, kò ń ṣe pé wọ́n sọ fún mi. Ìrìn àjò tí mo fi lọ sí Áfíríkà, igi kan wà ní Queda, 600 years old. Wọ́n ní àwọn tó níbẹ̀ yẹn ní 13th century, àwọn lọ fún Catholic Church tí mò ń wò lọ́nkán yẹn, àwọn lọ fún ní àyè pé kó build church síbẹ̀. Àwa wí tán, agbẹjọ́ sọ́run yẹn kan sọ fún mi pé ejò tèmi gbé sọ́run yẹn, ẹ ṣé mi mọ tó mìn? Ṣé ẹ̀yin mọ tí Jésù mìn? Gbàgbàgbàgbà lọ ti jẹ́ káwọn òyìnbó kó wa lẹ́rú, ti da gbogbo nǹkan rú. Ẹ wo bí àìṣe sọ̀rọ̀ nísìn, kò tako Muslim, kò ní kó wá ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì, kò force pé kẹ wá ṣe. N tó ń sọ ni pé wọ́n ní Ọlọ́run fi ìran wọn àwọn pé ibi tílẹ̀ Yorùbá wà kọ́ lẹ́yìn kó wà. Ṣé bàbá Adébóyè, Kúmúyì, ìyá àdúrà, gbogbo wọn yẹn, even Genesis, àwọn ìtì rí èèyàn mélòó ló lè bọ́ ní ṣọ́ọ̀ṣì wọn tó máa fún wọn lẹ́kọ̀ọ́ àtẹ̀fọ́? Èèyàn mélòó ni gbogbo wọn lè bọ́? We need a government to look after the citizen. We don't need the church to look after the citizen. I don't expect the church to be looking after the citizen. They will have a role to play in the society. Bọ̀kan ṣe pé àwọn ni wọ́n máa wá jẹ́ spoon feed, àfẹ́ jẹun ni, àfẹ́ mumi ni, a máa lọ bá church lójoojúmọ́. No, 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 it shouldn't be like that. The government structure must be there, and the government structure of Nigeria is not there. Làwọn èèyàn ṣe ń lọ gba ìgbàlà nínú church. Tó bá sick, wàá kọ́kọ́ lọ gba scan, wàá lọ ṣe scan, wàá wá mọ ibi tí pásítọ̀ fi máa ṣàdúrà sí. Kò ń ṣe pé kò wá gbé gbogbo problem kọ́kọ́ lọ sí church.
Ìjọ ẹ kọ́kọ́ lọ hospital kọ́ check ẹ. Èmi kò ń ṣe pé o need church, èmi ebi ló ń pa ẹ́. Rí wọ́n ti wá kó bin wá nísìn, mo ti ń gbọ́ voice mọ́. Dignity job iṣẹ́ tó ń ṣe yẹn, àwọn tó wá kó ilẹ̀ bó ṣe wà yẹn nísìn, tó bá wọ́ọ̀ bíbí iṣẹ́ wọn dá kọ́ máa sanwó fún wọn tó bá dijọ́ Friday, tó bá yẹ pé jọ Friday ló ń gbowó, ó lè lọ holiday, kò mí ìpètò ló ń kólẹ̀. Àní Nàìjíríà kì í ṣiṣẹ́ torí àsìkò mi, mo fẹ́ kọjá 6 o'clock, ṣe jẹ́ kí n push, mo fẹ́ jẹ́ ká gbọ́ díẹ̀ sí nípa tí ìyá yìí sọ.
Wọn ò dẹ̀ ná Ọlọ́run kankan, wọn àmọ́ pọ́lọ́run gan wà tẹ́ pé wọ́n kàn wà nínú ayé náà ni. Bíbélì dẹ̀ sọ fún wa wípé gbogbo orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tó bá kọ̀ láti sin Ọlọ́run, ó lóun á run wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Olúwa sì ń sọ ni wípé ọjọ́ alẹ́ la wà yìí. Ọjọ́ alẹ́ yìí náà dẹ̀ ní gbogbo ẹni tó bá fẹ́ bọ́ kúrò lọ́wọ́ ikú ìpakúpa, ó máa sátọ̀ Ọlọ́run, á dẹ̀ wà nídìí òtítọ́. Ṣùgbọ́n ẹni tó bá sì jókòó nídìí irọ́ tí wọ́n sọ wípé òkè Nàìjíríà, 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 nígbà tó Olúwa sọ pé kò sí Nàìjíríà mọ́.
Màá fẹ́ kí ìyá ìyá àti bàbá Adébóyè kọjọ ṣe debate tó bá possible, ká gbé ìyá yìí wá, ká gbé bàbá Adébóyè wá, ká gbé ìyá àdúrà wá, kí gbogbo wọn jọ wá ṣe debate, ká tẹ̀ gbọ́ lẹ́nu àwọn wòlíì yẹn, kọ́ gbogbo wọn jọ àti bàbá Prophet Ṣẹ́gun àti Tìbẹ́tọ̀, kí gbogbo wọn jọ jókòó, ká tẹ̀ mọ́ ẹni tó ń sọ títọ́ ni, bí àwọn ilé ló ń parọ́ ni, bí bàbá Adébóyè ló ń parọ́ ni, ká tẹ̀ mọ́ ẹni tó ń parọ́ nu gbogbo yín. I want them to sit on the round table, àwọn wòlíì, àwọn àfáà yìí àti babaláwo, kí lè wá sọ pé ìtọ́lọ̀ fi wọ̀n wọ́n, kí bàbá Adébóyè sọ pé Ọlọ́run fi wọ̀n wọ́n. Ìyà ń jẹ ilẹ̀ Yorùbá, evidence in point pé ìyà ń jẹ wá. Àwọn èèyàn wà ní Mauritius, wọ́n rí ní ìwé wọn bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí. Àwọn ará Libya ń sunkún. Alájà wa tí mo ló wà ní Saudi kò mú ṣingbá padà sí Nàìjíríà after 20 years. Àná ò ní ṣoríire. Ìwọ tó bá sọ pé ká keep Nàìjíríà, bàbá ò ní ṣoríire. 20 years nìyá yẹn ṣe ní Saudi Arabia, ó ti padà dé báyìí, kò mú £1 padà wá. Wọ́n tẹ ìròyìn fún mi pé nígbà tó fi àwọn sí prison, tó fi deport wọn wálé, wọ́n ní Mr. Baba Koiki, ojú àwọn orí ṣègè kò ṣe máa sọ. She's back in Nigeria now. Ó wà Nàìjíríà bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí. Imagine, 20 years lọ ṣe ní Saudi Arabia, kò mú ṣe gbá padà. Ìyá yẹn ní tàbá ti lu aago báyìí, ṣòkòtò ló máa wọ̀ tó máa ju gèlè dànù. Àwọn yẹn dúró pé ó ní ṣòkòtò ló máa, ó nínú tẹ̀ dùn pé òun tẹ̀ ti wálé báyìí. Ẹni bá mo náà èèyàn fi ẹni tó bá fẹ́ kú ni ó máa kú. Ẹni ṣoríire, ẹ sá eré, ẹ ṣe kí ni, ẹ sá eré tẹ́ ẹ sáré. Kéèyàn lọ síbì kan fún 20 years, kò mú kankan padà wálé. Ọkọ rèé, gbogbo ẹ̀ tí gbogbo kan ti down, ti upside down. Ìwọ kan wá náà wọ́n gbádùn àbí? Do you know what it means to go and live in one country for 20 years? Kò mú ṣíngbá wálé. Ẹ ríran o, kò díẹ̀. Ìwọ tó ń béèrè pé jọ́ wo ni, má lọ máa múra sílẹ̀ kó máa béèrè pé jọ́ wo ni. Bí ẹjọ́ yẹn ló má tà nísìn ni àbí kó lọ máa múra sílẹ̀. Ẹ já gbọ́ díẹ̀ sí nípa ọ̀rọ̀ tí yàrá sọ tó dáa ní 10 more minutes. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lórí ìjókòó, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Wọ́n ní miss àwọn Pastor Adébóyè, wọ́n ní Nigerian cake ló ń jẹ, wọ́n ní sọ̀rọ̀. Wọ́n ti fi Nigerian cake, wọ́n ti fi sí wọn lẹ́nu. Òró sì bàjẹ́. Níbo nìyẹn wà nísìn? Short man devil, olórí burúkú, bomb bastard. Níbo ló wà mọ́ nísìn? Òsínbàjò, síbàjò, síbàjò, our best. Níbo ló wà nísìn? Fúlàní ti fọ́gi mọ́ lórí, àmọ́ ibi tó wà báyìí nísìn.
Ọ̀pọ̀ wọn náà ni wọ́n sátọ̀ Nàìjíríà lọ. Ọ̀pọ̀lọpọ̀ ogun dìde sí wọn, wọ́n dẹ̀ ń pa wọ́n. Pé Olúwa sọ wípé kí wọ́n kúrò nídìí irọ́, pé kò sí nǹkan tó jẹ mọ́ Nàìjíríà mọ́. Kí àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí aṣíwájú nílùú Nàìjíríà, kí wọ́n padà sí ọ̀dọ̀ Ọlọ́run, torí pé bí ogun bá lọ síwájú títí, ó tún padà bọ̀ wá, àbọ̀ á bá lẹ́yìn ni o. Torí pé téèyàn bá kọ̀yìn sí Ọlọ́run, Ọlọ́run ṣetán láti wá ṣe ìdájọ́ ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. So gbàtó Olúwa dẹ̀ sọ pé Jésù máa wá Láti wá gbé wá ní ìjà, ọkàn mi ti balẹ̀. Ohun tó wá ń ṣẹlẹ̀ yìí ni mo wá ń sọ fọlọ́run pé, Olúwa, kí ló dé? A tún gbógun níbí, à ń gbógun lọ́hùn. Ó ní kò lè ṣaláì ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá dìrọ̀ mọ́ Ọlọ́run, ogun ò lè kó lọ. Bí yẹn ṣe kọjá lọ, ó tó bí nǹkan bíi oṣù kan sígbà yẹn, ẹ̀mí yẹn tún bá mi sọ̀rọ̀ wípé, ṣé o mọ̀ pé kò ní sí ìdìbò ní 2027? Ó ní kò sí ìdìbò o, pé ṣùgbọ́n olórí orílẹ̀-èdè yìí ó sì ń tẹra mọ́ wípé ìdìbò máa wà ní 2020.
Olórí burúkú lolórí orílẹ̀-èdè yẹn, olórí burúkú ni, ọmọ àlè Yorùbá lòun. Ẹ̀rọ ojú ẹ̀ tó fi dàbí ti Lugard. Ẹ̀yin tẹ́ ẹ̀ wà lórí bíbá, ẹ̀yin ò lè rí, ẹ gbọ́dọ̀ lọ sórí YouTube, ẹ rí Tinubu àti Lugard ni mo gbé ojú wọn wá báyìí, àwọn méjèèjì. Orí olórí èdè àbí kílẹ̀ pè nísìn, àwọn kò rí ayé tiwa wá ti gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá, ó ti tà wá fún Ṣẹ́tánà Ṣókótó, olórí burúkú. Tó bá bí ọmọ Yorùbá kan dá nígbà tá bá máa túnú àwẹ̀, kó sọ pé òun dúró kí Sultan of Sokoto kó sọ fún ẹ pé oṣù ti tán, àwẹ̀ ti tán, èpè ló máa gbà lẹ́nu àwa. Àìmọye àwọn Yorùbá tó da, tó jẹ́ mùsùlùmí, tọ́lọ̀ ń kẹ́ dáadáa. Kò ń ṣe bàbá ti bí yẹn. Ẹ ṣáà ti mọ bàbá tá à ń sọ yẹn. Wọ́n tẹ̀ ní bàbá yẹn ní òun máa ṣàṣàwà, òun máa ṣe kinní kan sáwà. Mo ń gbọ́ bàbá Èkìtì lánàá, mo tẹ̀ gbọ́ dáadáa, orúnkún mi. Wọ́n ní chief man náà, òun máa attack wa, òun máa ṣe spiritual attack. Ẹ bá dán wò pẹ́rẹ́, gbogbo ọmọ Yorùbá lẹ́ ń bá jà. Jẹ́ èmi ní sọ pé mi lẹ́ ń bá jà. Tẹ bá dán any jack shit wò, tẹ bá gbé orúkọ wa lọ sẹ́ni wẹ̀, ẹ̀sìn máa wá sójú títì báyìí ní gbàgàlà tí àwọn ọmọ Yorùbá lẹ́ ń bá jà, torí ẹ jẹ́nu ọmọ Yorùbá, ẹ dẹ̀ sí lọ bá Fúlàní ní máa attack wa. Àwọn lè fẹ́ attack ẹ mí ẹsẹ̀ gbẹ bọ́dá wa náà dúró, torí gbogbo àwọn nǹkan báyìí náà ni ẹ gbọ́dọ̀ àwa náà ní iná táwa náà ó yé yín. Àwọn Yorùbá ní mí ṣé tó máa kó mi lómi ọbẹ̀ jẹ mọ́ níbi tá a dé ẹ ní sóríire. Àwọn lè fẹ́ máa dẹ́rù bà. Máa wá tún dọ̀là, máa tún pe babaláwo lọ́la, máa tún pe bàbá tó wà lórí òkè lọ́la pé mo gbọ́ pé wọ́n ní chief man Koiki fi ọ̀rọ̀ fi chief man mo tẹ̀ mọ́ pé bá máa dìrẹ́ mọ́mọ́ nísìn. Bàbá mi Ogun, Prophet Ogundele, àwọn máa pè mí tílẹ̀ máa fi mọ́dé ẹ̀ nísìn, máa pè mí, yáyá àdúrà, gbọ́ sókè ká ṣàdúrà fún ẹ. Ẹ di sóríire gbogbo yín. Àwọn lè fi máa rán sí kinní kan, àwọn lè fi attack, àwọn lè fi máa dẹ́rù bàtẹ́ fi máa attack. Ẹ fi gbogbo yẹn sílẹ̀. Wọ́n ní kẹ́ jáde, kẹ́ wá clear ara yín. Ẹ lè fẹ́ attack àwa tá à ń pè yín síta, àwọn lè fẹ́ attack. Ẹ tó bẹ́ẹ̀, èmi ni mo sọ̀rọ̀ Koiki, ẹ tó bẹ́ẹ̀. Chief man wo mo bá wí, ẹ tó bẹ́ẹ̀. Ẹ má try ẹ o, ẹ má try ẹ. Kò ń ṣe pé à ń dẹnu, ẹ má try ẹ. Ògùn ni máa rán sí yín padà. Ògùn màmá send owó tó máa bògùn lójoojúmọ́, máa rán padà sí yín. Ìjà tá à ń jà is spiritual fight ni. Ma èmi ò believe in anybody kankan pé yàn kan pé ẹ we trust anybody. Mo máa ń sọ o, Ìgbòho, bàbá Akíntóyè, ìyàwó mi, àwọn ìyàwó mi àti màmá mi. Tó bá rán anything sí mi, máa sọ fún babaláwo, máa rán ògùn sí lójoojúmọ́ ni. Máa send owó ògùn, wọ́n máa rán sí yín lójoojúmọ́. Ẹ̀ ní sórí àwọn lẹ́fẹ̀ẹ́ máa dẹ́rùbà. A pè é síta, akọ́ṣọ́ ni pé ẹ gbà wọ́ọ̀dù lọ́wọ́ Haúsá àbí Fúlàní, ẹ sọ fún wa pé ẹ máa rán kan sí wa. Àwọn lè fẹ́ rán kan sí. Ẹ take time o, ẹ wá clear ara yín lásọ, ẹ dẹ̀ ní láti lọ sí Kútọ́nù. Ọkùnrin lèmi náà dúró. Ẹ di sórí rẹ, àwọn lè fẹ́ máa dẹ́rùbà. Idiot all over the place, bomb bastard. Àwọn lè fẹ́ máa dẹ́rùbà. Àwa ti mọ̀ pé àwọn kan báyìí máa wáyé, làwa náà gbọ́dọ̀ máa jàjẹ́ sára. Má lọ dira àwọn tó wò mí, ikú pa ẹ́. Ìwọ tó fẹ́ wà ní front, ó gbọ́dọ̀ dira dáadáa, kó sóre lámúrè gidi tó lórí burúkú ní gbogbo àwọn tá à ń bá jà. Àwọn lè fi máa dẹ́rùbà.
Àgbẹ̀ ẹgbẹ́ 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 lọ́sẹ̀gbẹ́ jáde. Ẹ wá clear ara yín, ẹ gba picture Ahmadu Bello wá jẹ́ táwa bá nífẹ̀ẹ́ ni. Wọ́n wá yẹ pé picture yín lọ́tẹ̀ gbé síbẹ̀ ní sàn àtẹ̀sọ́ pé òkè ẹ gbé picture Ahmadu Bello, ẹ̀yin gbé yẹn sínú ilé. Ẹ̀yin gbé picture Ahmadu Bello, ẹ gbé sínú ilé yín. Ahmadu Bello, Ahmadu Bello, Ahmadu Bello picture, ẹ gbé sínú yàrá yín, ẹjọ́ ń bá sùn, àbí ó ń yọ sí lójú oorun ni. Idiot all over the place. Wọn fi kọjá 10, 6 o'clock. So èmi kọ́ lẹ́ ń bá jà o. Ẹ má try anything o, ẹ má try anything pẹ̀lú wa tó a máa jọ tá tán ni. Mo ní spiritual warfare làwọn ń jẹ́. Èmi ti mọ yín láti 4 years. Àwa náà ti lọ, a lọ dira dáadáa. Àwa náà ti dira torí gbogbo ẹ̀yin olórí burúkú báyìí náà ni. Mélòó ẹ mọ etí Dúpẹ́ Onítìrí náà ṣe ni. Idiot all over the place.
7 ó sọ fáwọn èèyàn pé kí wọ́n lọ fọkàn balẹ̀. Kò sí ìfọkànbalẹ̀ kankan tí wọ́n bá pín orílẹ̀-èdè o.
Ẹgbọ́n tí àìsàn bá àtẹ gbàgbọ́ nínú miracle tí àyè náà ń rí. The question is, to end the program, let me come out. Ṣé ìfọ̀kànbalẹ̀ wà Nàìjíríà? Ask yourself that. Ẹ má bí èmi, ẹ̀yin ẹ lọ padà kẹ́ lọ review pé ṣé is there peace of mind nínú Nàìjíríà ìṣá? Ẹni tó wà l'abroad ti lọ́lé, àkọ́kọ́ lọ máa bẹ̀rù pé ha, Nàìjíríà mo fi lọ, Ọlọ́run jọ o, ṣọ́ mi lọ, ṣọ́ mi padà o, má jẹ́ n padà pàkó o. Do you know that people go to Nigeria and come back and they get sick? O dẹ̀ ní mọ reason tó ṣe ẹni tó sick tẹ́lẹ̀ á kọ́ padà dé á sick, ẹni tó wà nílé nǹkan mẹ́kọ̀ oríṣiríṣi. Many things are happening in that jungle that you cannot understand because wọ́n ò fẹ́ jẹ́ kí nǹkan kó work. So mo kí gbogbo èèyàn wa. It's exactly 6 o'clock and the day is bright already. Mo kí Àrólé Odùduwà, mo kí Mr. Perry, mo kí gbogbo ẹ̀yin Dòsùnmú, mo kí ẹ̀yin tí Lagos Island, mo kí Yẹmí Fátókè, mo kí gbogbo ẹ̀yin pátápátá tí ẹ darapọ̀ mọ́ wa. Amadélẹ̀ lérí o. Nobody. Ẹ sọ fún Jagaban, it's not about 2027. Nigeria is in a dire need to be divided. Let him not be deceived by criminals tó surround it. But criminals ní gbogbo àwọn tó surround Tinubu yẹn náà. Criminals, olè, jàgùdà, bàráwò, bánsá ni. Let him divide this country so that we can have peace. Ṣẹ̀rẹ́ yìí tẹ́ ń ṣe movie, kò ní sí peace tí gbogbo ẹ̀ bá dàrú o. Kò ní sẹ́ni kankan tó máa wo movie yìí kankan mọ́ lórí YouTube o. Tìlú bá ní settle lèèyàn ṣe gbogbo nǹkan. À ń pe gbogbo yín nísìn, ẹ̀ ń ṣe kankan yín àbí? Tìlú bá nísinmi ní gbogbo nǹkan máa wọ́kọ̀. Nàìjíríà ò nísinmi báyìí o. Gbàásgbòs lójoojúmọ́, gbàásgbòs from the north to the south east to the middle belt, gbàásgbòs lójoojúmọ́. Gbàásgbòs yẹn lè wọlé títí o. Sọ èyí tẹ́ ẹ kẹ́ sọ̀rọ̀, tẹ́ dákẹ́, tẹ́ sọ̀rọ̀ àbí ẹnu ẹni gbogbo àjọba. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. My name is Olami Koiki. Enjoy the rest of the day, and that is the first broadcast of the day. Mo kí wa ọlọ́àbá wa pẹ̀lú bàbá wa Professor Adébánjí Akíntóyè, the leader of the Yoruba self-determination, our father that is following exactly what Awolowo wants. Mo kí bàbá, mo ti dárúkọ yín kọjá láàárọ̀ yìí, bàbá mi John Ogundele. I told you, mo yẹ mọ̀ kó ṣe dárúkọ wọn just few minutes ago. Ọlọ́ba wọn ní sífù máàmù náà máa ṣàṣì gbogbo àwa tí à ń pariwo ẹ̀ síta. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Orúkọ mi Ọláyẹmí Koiki. I gotta go now because ẹ mọ̀ school wà lẹ́nìí, so I have other things to do as well. Tọ́lọ́ba tún ní ká túnjọ pàdé, àjọ pàdé o. Ẹ má gbàgbé, ẹ fi gbogbo support yín wọn Koiki Media, ẹ support àwọn tí wọ́n ní ká support tó jẹ́ YSDM. Very, very important, because that is the solution to most of the problem that we are encountering today. And on that note, have a good day ahead. Koiki Media, bringing the world closer to your doorstep. Ire o. Orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, Fàlèrè. Ìgbàgbọ́ wa ni pé ká sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́. Ìṣọ̀kan, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́, ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Odùduwà, ọmọ Oòduà dìde. Bọ́ sí ipò, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní. Bye for now.